Ẹ̀lú ìjìnlẹ̀ ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àhóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóńgìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa pín ètò, ẹ máa share, ẹ sì máa like. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin gangan ni ìtàn ẹ̀ ní tán, ẹ̀yin làṣà ẹ̀ ní sà, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́. Ẹ̀yin náà ò ní parẹ́ máyé lára o. Iwájú iwájú báyìí náà ni ojúgun ń gbé, iwájú ni ọ̀pẹ́ ẹ̀bìtì òun ré sí. Àkọ́kọ́, ká dúpẹ́ fún Ọlọ́run ọba adáyédọ̀run Elédùmarè, ọba tó ju ọba lọ. Ká dúpẹ́ o fún Ọlọ́run àṣẹ̀dá. Ìgbòho ti wálé, Sunday Ìgbòho òòṣà, owó baba Dami Ọ̀rànmíyàn àsìkò tiwa. Ó ti sin òkú ìyá rẹ̀. Pọ̀pọ̀ ṣìnṣìn gba náà láre bó ṣe lọ. Ṣé nígbà tó ti wá sin ìyá rẹ̀ tán, ṣé yóò tó padà sí ẹ̀yìn odi? Nígbà tó ti sin ìyá rẹ̀ tán, ṣé yóò tún padà sẹ́yìn odi? Àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá àtàtà tí ẹ dúró ti Ìgbòho, tẹ́ ẹ dá aṣọ ró wa wípé bó ní ìran Yorùbá mẹ́ ayé wa, wípé àwa máa ń dáàbò bo ògo wa ni. A dúpẹ́ gidi gan ni. Àkọ́kọ́, àwọn ọ̀rọ̀ kan wà tó ṣe pé ó súyọ tí mo kọ́kọ́ fẹ́ sọ. Mo rí fídíò kan tó ń go viral. Wọ́n pe bàbá wa náà ní Tajudeen Akọgun. Mo rò pé Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Ẹ rí i pé ìṣòro tá a ní ni pé Àgbẹ̀kọ̀yà bíi mẹ́rin gan ni Àgbẹ̀kọ̀yà pín sí. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa Àgbẹ̀kọ̀yà, ìlú Ìbàdàn bí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa Àgbẹ̀kọ̀yà, ìlú Ìbàdàn bí ni wọ́n ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìwádìí ńlá ṣe oríṣiríṣi. Tẹ́ bá wo bàbá wa ọba Àkùfò àná, bàbá yìí bí ṣe ń kú ní jí kó tó di pé Ọlọ́run ní pé ọkọ lọ́jọ́ tó dàgbà dáadáa. Ọ̀pọ̀ àṣẹ́kùbọ̀ àwọn nǹkan tí wọ́n lò.
Ẹ rí i pé mo mú un lọ sí Aba Alájàtà. Aba Alájàtà tí mo lọ, mo tún wọnú igbó Èṣù Lára níbi tí wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ rí i pé n tá a lè fihàn la fihàn, torí àwa èé túṣu désàlẹ̀ kòkò. Àákàn tó bá yẹ ká fihàn, tó bá jẹ́ mi, àá sẹ̀mí, àá gbèmí sínú. Ká bàa lè mọ ipa tí ilẹ̀ Ìbàdàn kó nígbà ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà, torí pé Ìbàdàn náà sì ni olúùlú ilẹ̀ Yorùbá nígbà náà, nígbà tá à ń lo regional system. Mo wá rí i tí ẹ̀gbọ́n yìí jáde, Tajudeen Akọgun, tó ń pe Ìgbòho Òòṣà Baba Dami, tó ń pè níjà pé káwọn jọ jáde, káwọn jọ kọ́ ọmọ ogun jáde, káwọn jọ fèsì ara àwọn. Àà, irú kí a lélẹ̀, káwọn jọ fèsì ara àwọn. Ẹ̀ pé kọ́ má jẹ́ kí Tinubu kọ́ má gbà kí Sunday Igboho gbé òun mọ́ra o, ṣègbà kan ṣàwo kan. Àà, yóò báyìí ṣe báyìí tá a máa ń sọ nìyẹn. Tajudeen Akọgun, ojúlówó ọmọ Yorùbá ni yín. Yorùbá yìí ṣe báyìí. Kí ni mo sọ pé Yorùbá yìí ṣe báyìí? A lè níjà ara wa nú, ṣùgbọ́n èèyàn wálé, ó wá sòkú ìyá rẹ̀, ó sì wá ń bi títí ń ṣe kùrùkẹ́kẹ́ tó kú ìyá rẹ̀ lọ́wọ́. Ó yẹ kí gbogbo owó gbárùkù tì ní. Wíwọlé tó wọlé yóò sọ̀rọ̀, torí pé mòórá àwọn èèyàn ti lọọlẹ̀. Kì í tiẹ̀ tó wá ṣe àsìkò táwọn Fúlàní pa ọba mẹ́rin léra wọn. Wọ́n pọba méjì lẹ́kìtì, wọ́n pa kan ní Kwara, wọ́n pa kan ní Kogi, wọ́n pa pásítọ̀ kan lẹ́kìtì, àwọn fọ ẹran jọkọ pásítọ̀ kan lẹ́kìtì, wọ́n pa pásítọ̀ kan ní Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Kì í ṣàsìkò tí gbogbo ilẹ̀ Yorùbá ń pọ̀ǹgbẹ yí pé akíkanjú wo ni ó dìde. Gbogbo ẹ̀yin náà lẹ wà ń bẹ nígbà tẹ́ mọ̀ pé lọ́mọ ogun tẹ́ fi fèsì Sunday Igboho, ó yẹ kẹ́ ẹ ti kó wọn lọ sékìtì. Iṣẹ́ tẹ́ fi ẹsẹ̀ sọ pé àti Sunday Igboho kẹjọ pàdé pẹ̀lú àwọn ọmọ ogun, ẹ ti kó wọn lọ sékìtì lọ́jà. Ẹ jájọ Yorùbá ẹ̀ wùwà báyìí, Yorùbá ẹ̀ wùwà báyìí. Kí ṣe Tinubu má jẹ́ kí Sunday Igboho gbá òun o, ẹ̀yìn tó ráyìn lẹ dìbò fún Sunday, lẹ dìbò fún Tinubu. Ẹnìkan ò lè dì kọjá àbù kan. Ká gbà yí pé ńgbà tọ́rọ̀ election ń bọ̀ lọ, Sunday Igboho dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé ká má dìbò. Àwa ẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ àádìbò. Àwa ẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ yìí pé Tinubu ni kó ṣe. Kì í ṣe pé dúró pé àádìbò àbí Tinubu ni kó ṣe. Ẹ rò pé inú wa dùn ni. Àlọ́pṣọ̀n ni now, àlọ́pṣọ̀n ni la fi ṣàtìlẹ́yìn yìí pé kọ́mọ wo di ààrẹ, torí dídí ààrẹ ọmọ wa láàfin ríbi tá à ń lọ dé. Èyí wo la sì fẹ́ fà ńlẹ̀ nú àwọn ọmọ wa? Ẹ má fa dìdìrín lẹ̀. Ó lè lọ́gbọ́n lórí, ṣùgbọ́n tí ó bá nígboyà, tí èsì tí wọ́n halẹ̀ mọ́, tí ọmọ gbọ̀n lẹ́fọ̀ọ́ gbọ́n kílẹ̀ ní kí n wí ní ìsìn àfẹ́. A rí pé ẹnìkan tí ń gbá lórí ẹ̀ tó já kíkanjú láàrin wa, iná ìlàsíwájú Bọ́lá Ahmed Tinubu ìlàsìtàrí ẹ̀ wájú pé tó bá débẹ̀, gbogbo bí àlàfo tí Yorùbá ò sí á di. Kí là ń pariwo? Ẹ lọ wo gbogbo program táwa ti ń ṣe é bọ̀. Ẹnìkan pè mí lónìí, ó láàárẹ̀ à ó ní sẹ́ẹ̀mọ̀dí tí Àdàmú fi ń bínú yín. Ó ní ẹ wo option méjì tẹ́ fílẹ̀ nípa ọ̀rọ̀ security. Ó ní ní president dẹ̀ múlò ipe àkọ́kọ́, a nídìí àwọn aṣọ́gbó, forest guard. Ẹlẹ́ẹ̀kejì, a nílò ọlọ́pàá ìpínlẹ̀, state police. Méjèèjì tẹ́ sọ iná ni ìjọba ti múlò pé òun sì fẹ́ kí wọ́n gbé tó ààbò ilẹ̀ Yorùbá fóun, gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, kí wọ́n gbé tó ààbò fún ẹnìkan nínú ilé Nàìjíríà, giant of Africa, ní ibi tójú ti làdé yìí, kí wọ́n wá gbé fún individual ẹni tí ò sí níjọba, tí ò tiẹ̀ tí ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ ìlú, tí wọ́n sì gbé fún ètò ààbò àwọn ọlọ́lọ́dẹ, local hunter, àwọn náà ní tiwọn. Àwọn ọlọ́lọ́dẹ gan, local government by local government ni. Wọn ò lè sọ pé àwọn fẹ́ máa control state, toró òfin ń bẹ, agbára ẹnìkan ò gbé débẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ló sì gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀. Òfin la fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ẹ foríjì mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Àní bínú Yétúndé, ìyádùn ní èmi ni àti ìyá rẹ̀, ẹ má bínú. Òfin la fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀. Èyí táwa ìgbà tí gbogbo wa ń pariwo, tá a bá ti lọ́lọ́pàá ìpínlẹ̀, state police, tá a dẹ̀ ní forest guard táwọn dàbí local police, local government police, tá a ní tí wọ́n dẹ̀ gbébọn gidi fún wọn, wọ́n dáàbò bò wá. Ní táwa ń sọnù kì í ṣe pé kákẹ́wàá máa ní àwa kan ajìjàgbara. Irọ́ o, ẹja sí pẹ̀lú òfin, torí pé àgbọ́dọ̀ ibi tá a wà lánàá kọ́ la gbọ́dọ̀ wà lónìí. Ìlọsíwájú gbọ́dọ̀ máa bá wa ni, ìlọsíwájú gbọ́dọ̀ máa bá wa ni. Kí náà wá dẹ̀ ní ààrẹ ló ń fẹ́ ṣe? Ẹ wo gbogbo ìgbà tá a ti ń sọ̀rọ̀ ọbọ̀ ńgbà yẹn, gbà nǹkan àkọ́kọ́ tá a kọ́kọ́ nílò àláàní lọ, ṣùgbọ́n ẹjọ́ mọ owó débẹ̀. Tá a bá léèyàn lókè, gbogbo tá a fẹ́, ọmọ wa bá ti débẹ̀, àtúntò ó wáyé. Àtúntò náà tún ti ń wáyé náà ni. Aláfẹ́ ní state police, kì í sara àtúntò. Kó má jẹ́ pé federal police nìkan mọ́, a tún ní forest guard, kì í sara àtúntò. Tá a bá ní forest guard ni àwọn forest guard wọn, wọ́n wà láwọn ò mọ̀ bí wọ́n ṣe pa àwọn ọba méjì. Gbogbo forest guard tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọn ìjọba ọ̀pá pé kí ni sẹ́tẹ̀ ìgbà tó fi ń pa ọba, níbo làwọn eléyìí ti wọlé? Ṣùgbọ́n gbòòṣe wípé àti custom àti immigration àti army àtọlọ́pàá, gbogbo ẹ̀ àwọn Fúlàní ní bẹ́ńbẹ́ lọ́wọ́ á jẹ́ pé Fúlàní lè rìn nínú igbó wa bó ṣe wù wá. Tá a bá sì láà pariwo, wọ́n pa wá ni, wọ́n mọ̀ fìbọn pa wá, torí pé àsì ń bẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí nísìnyí tá a ti wá wà ń bẹ̀, ẹ wo àwọn Fúlàní tẹ́ bá má àwọn Fúlàní tẹ́lẹ̀ sáà máa ń rí wọn. Ẹ wo àwọn Fúlàní tó pọ̀ bí Èkìtì ní ìsìngbà wọn mú wọn kíákíá kọ́ wọ́n fi wọ́n hàn, kíákíá kọ́ ni wọ́n fi wọ́n hàn fáyé. Ó sì jẹ́ nǹkan ìdójú. Àwọn mẹ́sẹ̀ẹ̀sán láwọn ní AK-47 mẹ́sàn-án. Àwọn ọdẹ tiwa, Àmọ̀tẹ́kùn wa, èèwọ̀ ni, kò lè lo AK-47. Àwọn fìjìláńtì wa, wọn ò lè lò. Àgbẹ̀kọ̀yà kò lè lò. OPC kò lè lò. Àwọn Fúlàní àjèjì nílẹ̀ Yorùbá, wọ́n sì lè gbé AK-47 wọlé Yorùbá. La fi ń sọ pé tátúntò bá wà, tí ìjọba bá ró ìpínlẹ̀ kọ̀ọ̀kan lágbára sí pẹ̀lú òfin, ẹni tí àwọn forest guard bá pa sínú igbó, àpagbé, torí kí ló ń wá nínú igbó? Mọ́ dẹran wọnú igbó wa, mọ́ dẹran wọnú oko wa, mọ́ dẹran wọ̀lú wa, àwa náà dẹran wọ̀lú yín. Béèyàn bá fẹ́ wọ̀lú, ojúgbó kọ́ léèyàn ń gbà wọ̀lú, ojú ọ̀nà ọlọ́dà tíjọba là fún yẹn là ń gbà wọ̀lú. Àwọn ẹ̀ṣọ́ ní máa ń ṣọ́ ojúgbó kí nǹkan mọ́ wọnú igbó wa. Fúlàní tí ń bẹ nínú igbó nílẹ̀ Yorùbá káàkiri, wọ́n lé ní 20,000. Láwọn Fúlàní tí ń bẹ gbogbo inú igbó ilẹ̀ Yorùbá, wọ́n lé ní 20,000 Fúlàní tá a dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ìdínú dípò táwa fi wálẹ̀ ń challenge Sunday Igboho, Akọgun Tajudeen, ẹ̀ńkọ́ ọmọ ogun wa, kémi náà kọ́ ọmọ ogun wa, kájọ pàdé. Ìtọ́ yẹ kẹ́ ẹ lọ ní pé ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí yẹn kọ́ ló kàn. Àní ẹ lọ sékìtì, ẹ lọ sékìtì nígbà wàhálà Ìgàngán ṣẹlẹ̀, ẹ lọ bẹ̀. Ẹ jọ̀ọ́, Akọgun Tajudeen, mo ẹ̀sẹ̀ ń rí yín for the first time lórí social media. Mi mọ àwọn program ẹlẹ́ni sàwọn program kan tẹ́lẹ̀. Ẹ̀dẹ̀ tí nǹkan bá ń bẹ́ ń bẹ̀, ọmọ Yorùbá àtàtà nìyí, ẹ gbàgbé ọ̀rọ̀ àná, kò sẹ́ni tí ò ṣẹ́ra wọn. Èmi yìí wà nígbà ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́ tí mo fojú wọn rí. Èmi sọ fún ẹ pé irọ́ lẹ̀ ń pa, ipa kúrò ní Nàìjíríà nígbà tẹ́ ẹ mú ẹ lọ tú dànù. Síbẹ̀ náà ń kọ́ á tún bára wa ṣe. Èyí lè gba ọ̀tún, kémi ó gba òsì, kẹ́nìkan gba wájú, kẹ́nìkan gba òkè, àti ìsàlẹ̀ odò àtòkè odò, ibìkan náà lájà sí. A wàá pera wa, àsìkò yìí là ń pera wa. Àwọn tó bá jẹ́ alábọ̀dé ọmọ Yorùbá ní kájọ dojúkọ. Bó ṣe dé nísìn, ó wọlé pẹ̀lú mòrá ni. Àwọn èèyàn títí jí.
Ìrọ́gìgì ń bẹ. Tá a bá wá ń sọ̀rọ̀ ní ìsìn, gbogbo èèyàn mọ̀ wá rí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ta anúpa òun lára ni wá, à ń bínú Sunday Ìgbòho ni. Ìyẹn gbogbo ayé lọ, gbogbo lọ́balọ́ba lọ, ọba tí ò lè lọ́rán yẹn lọ, gbogbo òlú wọ́n dárí jọ fún un. Èèyàn ń sòkú yẹ ẹ̀ lọ́wọ́. Ṣé ń tọ́ yẹ kí ẹ̀yin tẹ́yẹ kẹ́ ẹ wà ń bẹ̀, tá à ń pera wa lágbẹ́kọ̀yà, tá à ń pera wa lé nǹkan nílẹ̀ Yorùbá, ṣé ibi tó yẹ ká wà ìwà ní dáradára tá à ń sọ lásìkò yìí? Kò dá, kò dá, kò gbọdọ̀ mọ rí báwọn. Wí Ìbàdàn, àwa ní kinní kan àìwáyé ká má làárùn kan lára. Ìjà àgbòrò làrùn Ìbàdàn, àwa la níjà àgbòrò. Ṣùgbọ́n tó bá di pé nìkan bá fẹ́ fọwọ́ kan ilẹ̀ Ìbàdàn, bọ́mọ Ìbàdàn kan, á gbàgbé gbogbo tí ń bẹ láàrin wa, á sì dojúkọ ń tàn. Ẹ wo bí Àdàmú ṣe ń ṣe tí ń forí bẹ́, tí ń forí bẹ́. Ṣebí Adégbóyèga ẹ̀gbọ́n mi, ṣebí gbọ̀ǹkà rẹ̀ ni. Ìgbà tí ó sọ̀rọ̀ ní bí ọdún bíi 2 bíi 3 sẹ́yìn, ǹjẹ́ ẹ rí kó bú mi? Ó sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé, èmi náà sì dá padà pẹ̀lú àpọ́nlé. Tí ń jẹ́ Ìbàdàn nìyẹn. Pọ́jẹ́ gbọ̀ǹkà fún Kakanfò kò sọ́ di nǹkan pàtàkì. Ìjẹ́mọ́gàjí ń Bàdàn lọ́sọ́ di nǹkan pàtàkì. I always say it, oyè tí mo jẹ kọ́ lọ́sọ mí di òpìtàn, oyè òpìtàn lọ́sọ mí dolóyè. Kì í ṣe pé ńgbà mo wá jẹ ààrẹ òpìtàn mo ẹ̀sẹ̀ wá ń sọ̀tàn. Ìtàn mo sọ ìtàn gbóyè ní ẹjọ́ pèmí àti Àdàmú ẹni kádàmú ó gbé Kakanfò lẹ̀, kémi náà gbé ààrẹ òpìtàn lẹ̀, kò dísẹ̀ mi lọ́wọ́. Oyè kọ́ mo kí n sì tó jóye, mo ti máa ń lò lẹ́kẹ̀ tí máa ń ṣe program, kò dísẹ̀ mi lọ́wọ́. Ẹni kóhùn ó gbé Kakanfò lẹ̀, òun lásùnkún gboyè, kémi náà gbé ààrẹ òpìtàn lẹ̀. Wọ́n fún èmi lóyè ni, wọ́n fòye bẹ́ èmi ni. Jọ̀ọ́, ìwọ lọ́tọ́ sí mọ́kọ́ ọdún kẹta ní tó ti ń kọ́, ìwọ ló lè jẹ́ kínní àìfọwọ́dòye alágbára. Kájọ àwa tá a jẹ́ tírípíkà Yorùbá, àwọn ojúlówó ọmọ Yorùbá, ẹja síra wa lọ́kàn ni, ká gbárùkù tira wa. Yorùbá ewu wà báwọn, Yorùbá ewu wà báwọn. Ẹ sì lọ́ máa wo ọmọ Yorùbá tí bá ń tẹ̀lé ọ̀tá Yorùbá, wọ́n máa ń fi bí sùúrù wọn kẹ́hìn ojú wọn máa ń já. Ẹ lọ wò gbogbo àwọn tí Àdàmú tó tú okùn lọ́rùn wọn ní ìsìn, àwọn ajá rẹ̀ tó ní wọ́n máa gbó mọ́ mi, ẹ máa wo ohun tí ó gbẹ̀yìn wọn. Kọ́dún yìí ò tó parí, ẹ rí i pé wọ́n ẹ rí àwọn tí ó tún kúrò lẹ́yìn rẹ̀. Ẹ kọ́ date òní ilẹ̀, quote me down, ẹ rí àwọn tí ó tún kúrò lẹ́yìn Àdàmú. I know what I'm talking about. Yorùbá lẹ́nu bá wẹjú lẹ́rù ń bà. Ìkan lérí wọ́n sọ ẹ àwọn ń bọ̀ ń bi Òkè Ìbàdàn èyí tí DSS yóò kó. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ìbẹ́ ti sọ́ni ìsìn àti ti gbọ́, bàbá wo Olúbàdàn ti gbọ́, gómìnà ti gbọ́. Èyí tẹ́ ẹ ṣe ní ìtọ́ lọ, tẹ́ ẹ fi wá dá wàhálà lẹ́ bẹ̀rẹ̀, tẹ́ ẹ pa àwọn èèyàn rẹpẹtẹ lọ́dún náà lọ́yìn lẹ́pẹ̀lẹ́, ẹ máa bọ̀. Ẹ rí i pé bí ọ̀gá ẹkú màpá ọ̀gá yín ò ní yọjú, ẹ rà sẹ́wọ̀n, ẹ mà padà mọ́ ò ní yọjú, yóò ní ẹ dálẹ̀, kò sì ní yọjú. Ẹ máa bọ̀. Mo ti gbọ́ àwọn lẹ́nu lẹ́nu bọ̀ lóbi ọdún Òkè Ìbàdàn, ibi tẹ́ ẹ ti wá ponú. Ìgbà tọ́dún Òkè Ìbàdàn ọba bẹ̀rẹ̀, inú ààwẹ̀ wọ́n ó so ọ́ dẹ̀yìn ààwẹ̀. Àwa ẹsẹ̀ bá nìbàdàn, àwa a máa ń fi ọ̀wọ́ fúnra wa. Ó dàbí tẹnìkan tí wọ́n ní sọ̀rọ̀ ni ààrẹ òpìtàn. Mi ò tiẹ̀ gbọ́ ọmọdébìnrin ìyá dáadáa tó sọ̀rọ̀, ó lè jọ́mọdé ni ṣùgbọ́n ìyá wa ni. Ọ̀rọ̀ làákàyè láàrin ìṣẹ́jú 4, ó sì sọ̀rọ̀ làákàyè, kódà orí rẹ̀ pé jorí Àdàmú lọ. Wọ́n ní kan bẹ́ẹ̀ jáde ń sọ̀rọ̀. Ṣé níjọ́ mo ti bẹ̀rẹ̀, mùsùlùmí ni mí, mo tún máa ń proud, mo máa ń proud lé ibi tẹ́ ti gbígbé mi lọ́mọ Òkè Adú ní Mọ́tàlá ìlú àfáà. Tó bá fẹ́ ṣe ẹ̀sìn ẹ̀sẹ̀ṣẹ̀, èmi ẹsẹ̀ tí ń cross ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo ṣẹ̀ṣẹ̀ wọn èso oníṣẹ̀ṣe. Ọmọdé sọ̀rọ̀, ó ní gbogbo àtẹ̀yìn ṣe kí ó lẹ́wàá níbi tẹ́ ẹ ti ń lọ Sunday school, ijó ní gbogbo yín bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ tẹ́ wá múra kankankankan. Ẹ lọ wo gbogbo òdílé oníṣẹ̀ṣe ìpìlẹ̀ láyé ẹ̀ lérí wọ́n máa ṣe òsì. Bàbá wa Àràbà Òṣogbo Fáyẹmí Ẹlẹ́bùúbọn, ṣé mùsùlùmí ò sínú ọmọ wọn? Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, mùsùlùmí bẹ́nu ọmọ wọn. Báwa ṣe rí ilẹ̀ Yorùbá nìyẹn. Tọmọ mi bá kéwú, tó bá kàwé, èmi náà kéwú. Ilé àáfàá láti bí mi, bàbá mi àáfàá ni, bàbá tó bí òun àáfàá ni. Àwa sì nípa fúnlẹ̀ Yorùbá. Tọmọ mi bá kéwú, tó bá kàwé, iṣẹ́ ti ran tiwa nu. Kéwú ni wọ́n mọ̀ràn wa mọ̀. Nígbà àwédé à ń kàwé ni. Táwọn ọmọ mi bá jẹ́ áfísùlì kùrẹ́ànì, mo ní ọmọ méjì tó ṣe pé wọ́n á kùránì sórí ọkùnrin kan, obìnrin kan. Alihamdulilayi, bọ́lá ń ṣe kẹwàá nu. Ọmọ ọdún 8 ló ti parí alukuran. Èmi ń proud ẹ̀sìn mi. Ẹ wá lọ wò ó, ta ní tí wàá ń gbé àṣà lárugẹ. Ẹ wá sọ bí tí mo ti mẹ́nu bà ẹnu àbùkù ká kí lorúkọ ẹ̀, ẹ̀sìn ìbílẹ̀. Kí ló fa áwọ̀ láàrin èmi àti bàbá mi Kábíyèsí Olúwo? Ẹ fẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́rùn sílẹ̀ ní ọ̀tán. Tàbáyọ̀yún kò sí nǹkan kan míì. Nígbà ó di pé àìbọ̀ta kò rí báyìí náà. Ìsìláàmù yín kò tó tọba Ìjẹ̀bú Òde, ìsìláàmù yín kò tó ti bàbá Olúbàdàn àná, kò tó ti tòní. Èèyàn lè gbéra ẹ̀ pamọ́ pẹ́káyé ọmọ rẹ̀ ò lè gbéra ẹ̀ pamọ́ fọlọ́run. Gbogbo ìgbà tẹ́ fi wà lù òyìnbó ní chọ́ọ̀chì sẹ̀lẹ́lẹ̀ ń lọ, you are not a Muslim. Ìgbà tẹ́ ẹ dé pé ẹ fẹ́ jẹ ọba yìí náà lẹ́kúlẹ́ padà sínú Ìsìláàmù, pípadà yín náà kò yé èèyàn. Nítawọn ń sọ nìyẹn. Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ tó pé màá ní evidence lọ́wọ́ ni, torí kò sí country kan láyé tí mi ò ní rí àwọn èèyàn sí, tó sì jẹ́ pé àwọn èèkàn èèyàn ni. Oyè tẹ́ ẹ rò pé wọ́n fún mi àti international award tí mo gbà, so ẹ mọ grade tí mo yẹ, ẹ mọ ibi tí mo wáyé. Ká ṣe nǹkan, ká fìfẹ́ ṣe nǹkan ni. Sẹ́yìn ìwà ni tẹ́ ẹ fẹ́ wá máa lọ́mọ ẹ̀yìn kìíní kankan kan. Ẹ mo máa ń sọ sí alẹ́, ẹ lè bà mí lórúkọ jẹ́, o ò lè bà mí níwà jẹ́. Ẹ lè bà yẹn lórúkọ jẹ́ ni, ẹ lè bà wà èèyàn jẹ́ láyé. Ó kọ́ lẹ lè bàjẹ́, ẹ lè bà wà èèyàn jẹ́. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti wá lè rí wá èèyàn bàjẹ́, ìwà ni ọ̀wà máa tún ó kọ sí, ni ó máa tún ó kọ sí, ni ó máa tún ó kọ sí. Nígbà wí wọ́n ti gbowó o, wọ́n ti gbowó o. Ibi tí mo gbé stúdíò mi sí, ẹ̀gbọ́n mi ló fún mi nílẹ̀ ẹbẹ̀ tí mo kọ́ sí, Justice Moshood Abbas, Justice Moshood Akíntúndé Akínfẹ́mi Abbas ń ló fún mi nílẹ̀ ibi tí mo gbé stúdíò sí. Mo mọ iye millions tí ń talẹ̀ ń bí náà nílẹ̀ tí ò tó bọ́ sí kọ̀rọ̀, ń ló fún mi ní ilẹ̀ ẹbẹ̀. Nígbà tí màá dẹ̀ kọ, ǹjẹ́ mo pariwo lórí social media pé mo fẹ́ kọ́ studio o, mo fẹ́ ṣe gbàkànṣá? Mo ti parí ẹ̀tẹ́. Irinṣẹ́ ni mo máa ń báwọn èèyàn sọ. Kí ló dé? Níjọ́ tí bàbá wa tẹ́ wo bí Sokoti, wọ́n wà surprise lórí tí wọ́n bá ń bì. Àìmọye AC bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn tí wọ́n fún lóye, mo ti rà láti last year tí mi tiẹ̀ tí ìráyè install ẹ̀. AC gidi LG ni tó ń bẹnu studio ń bì complete. Àìmọye àwọn irinṣẹ́ mi ìgbà tí mi ò sí mo ra irinṣẹ́ kan gbé mi gan ọmọ lílò rẹ̀, kọ́ lọ́wọ́ ṣàánú. Mo rí lọ́ọ̀láì náà, mo rà tán, ìmọ̀ lílò rẹ̀. Kí ni ilé ayé báwa ṣe rí nù? Ẹni gbowó. Mi ò wá láti ìdílé olòṣì, mi ò wá láti ìdílé olòṣì. Mo sì wá láti inú ìdílé tí wọ́n ti ń láyọ̀ ọkàn. Ẹ lọ wo àwọn bàbá wa, kò sí kan tí ń kiri kí ìlú máa ń fà tẹ́ fi ń rí mi níbikíbi. Kíní yẹn ni ọmọ mọ́tàlá kiri kí kèé tójú bọlé. Kèé dẹ̀ ṣe pé ìyìn wá láti ìdílé olówó. Ọlọ́run rọ àwọn ìran wa lọ́rọ̀ ni. Ọrọ̀ ọkàn tẹ́yìn bá ti rọ láyọ̀ ọkàn, wàláì gbogbo nǹkan tí ń fẹ́. Ẹ lọ bèrè ìtàn àfáà mọ́tàlá nílẹ̀ Ìbàdàn, àwọn bàbá wa kiri kí yàgẹ wọ́n fún ₦1 million nígbà tádàmú òwì 1 million, àwọn ọmọ àdàmú ₦1 million, ₦1 million lè rírí. Àwa náà mọ̀ tí ń fẹ́ràn jẹun. Àbáyé ìgbà tẹrù pa máa ń kí ẹja sábẹ́ ráìsì ní tá lè jẹ́ wọ́n mọ̀. Àwa náà mọ̀ tí ń rògùnfe sórí oúnjẹ tí ọ̀sẹ̀ jọ́ náà wá pé àwọn ṣe lè rẹran sórí oúnjẹ. Àwa gán mọ̀ tí ń pọmọ ẹlẹ́yin, àmọ̀ tí ń bó ẹyin tá a lè rà tẹ́lẹ̀, àmọ̀ tí ń mu kóòkù. Ìjájọ́ ilẹ̀ Yorùbá ìdọ́wọ́ wa, ẹ mẹ́jà pẹ̀lú àwọn ẹranko, àwọn ẹranko tí wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ihun tó kù lásìkò ni pé Ìgbòho Sátidé ó ti sin òkú ìyá rẹ̀ tán. Kí ni àfojúsùn wa lórí ilẹ̀ Yorùbá pẹ̀lú ipò tọ́lọ́ ń gbé sí? Ibi tó ti ṣàṣìṣe, ó ti rí. Ibi tó ṣe dáa tá a ti yìn, ó ti rí. Ibi tó bá kù sí, á pé ẹ̀yin bàbá wa, ẹ pé ẹni tí ń gbọ́rọ̀ ni mo ń wo kíní. Wọ́n bá Ìgbòho sọ̀rọ̀ lórí stéèjì, ẹ̀ẹ̀mẹ́wàá ní ń dọ̀bálẹ̀ ní ń dìde fún ọba tí ń sọ̀rọ̀. Bí ṣe ń sọ̀rọ̀ ní ń dọ̀bálẹ̀ ní ń dìde. Ọlọ́run fún lẹ́yìn, ó ní àpọ́nlé. Ìgbòho always come in, always. Ẹjọ́ tá a jọ ń sọ̀rọ̀, ẹ̀ẹ̀kan lèmi àti Ìgbòho jọ sọ̀rọ̀ rí lọ́sẹ̀ tá a sì lò tẹ́yìn náà ni. Nígbà tó náà gbọ́ pé wọ́n sọ pé òun ló ń gbé owó fún mi, ẹni tó dẹ̀ pé dẹ̀ ṣe indirect call dẹ̀ ni ẹni tó pè pé à Ìgbòho fẹ́ bá mi sọ̀rọ̀. Ìgbòho, Sunday Ìgbòho, Ìgbòho sowó baba dami. Bẹ́ẹ̀ ni ọba ní pé sẹ́mi àti ń jọ sọ̀rọ̀. Mo ní à ń sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́. Ìgbòho láti ẹ̀jọ́ dá. Mo ní bẹ́ẹ̀ ni, ẹ̀yin lè mọ̀ rí mi rí, àmì èmi rí yín rí lẹ́ẹ̀kan.
Nígbà tí ẹ fi lọ ń ṣe gáìdì ilé bàbá wa ọmọ alóyún kéw Alhaji Tokyo. Tí mo sọ ilẹ̀ ti pẹ́, kì í sọ sọ̀rọ̀ ọdún 10, ọ̀rọ̀ ọdún 15 ni tí mo ń sọ yìí. Tí ẹ̀gbọ́n mi Dàmọ́lá nìyẹn, olólórí àwọn Àmọ̀tẹ́kùn Ìbàdàn North East, tó gbé mi gbá ọ̀yá já wa lọ Ìgbòho tó lọ́ọ̀dá Gbòho mọ̀, torí èmi fẹ́ràn Òṣùpá. Kò wá sí gbogbo NASA tí Òṣùpá fi máa ń kí Ìgbòho tèmi ò mọ̀ pé wàá lọ wò Ìgbòho tí ọlọ́ọ̀dá mọ̀ tó Òṣùpá máa ń kí. Làwọn àfìrí wọ́n sì jókòó jọ́nà, wọ́n ń ta draft tó ń ṣàwàdà. Ó tán, ẹ̀ẹ̀kan tí mo rí Ìgbòho rínu, a sì jọ sọ̀rọ̀ ńjọ́ náà. Àfìgbà tí ó pè mí yẹn tá a fi jọ sọ̀rọ̀, mo ní ṣé ₦1 million níbo ni sèmi àti yín pé ní sáà sọ̀rọ̀ rí? Ṣùgbọ́n ẹ̀dẹ̀ lọ wo gbogbo gbọ̀rọ̀ gba ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ wo ni, àlàyé wo ni mi ò ṣe tí ẹ mọ́ bàbá wa Akíntóyè mú wojú wọn, tí ẹ mọ́ Ìgbòho. Bàbá wa Bánjí Akíntóyè ò torí ẹ̀ jáde kí wọ́n wá fún mi lépè àbí kí wọ́n fọ́pọ̀lọpọ̀ èèyàn lépè, torí àgbà máa gba nǹkan mọ́ra ni. Bàbá wa Bánjí Akíntóyè, mi èé sọmọ sí wọn, ọmọ ọmọ ni, ọmọ ọmọ mo jẹ́. Nígbà tí Ìgbòho wá ń bá mi sọ̀rọ̀ tí ló mo ní rárá o, ẹ jù mí lọ o, ó kéré jù ọdún 2 ẹ gbà lọ́wọ́ mi, mo mọ ọjọ́ orí mi, mo sì mọ ti yín, ẹ jù mí lọ o. Àwọn ní rárá, bàbá mi, mo ní iṣẹ́ tẹ́ ẹ gbélé wa lọ́wọ́ ló sọ wá di bàbá. Ẹ tó bá yẹ ká pọ́nlé á pọ́nlé, èyí sì lè jù yàn lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n tí ò bá wà rántí yí pé kọ́ a má pọ́nlé, àní pọ́nlé, ó sì lé ẹlòmíín sì lè kéré sí ọwọ́ pọ́nlé pẹ̀lú oyè tí ń bẹ lórí mi. Àdàmú ò lè bá mi sọ̀rọ̀ kó lówó fún mi kí n má lówó fún un. Èyí lọ́lọ́run ọkọ̀ ẹnu ẹ̀ nítorí pé olóyè Olúbàdàn ni mí, àkún ìlẹ̀kẹ̀ Olúbàdàn ń bẹ lọ́wọ́ mi, lọ́rùn mi. Ọgbọ́n àpọ́nlé tó ọba lè fún olóyè lọ́gbọ́dọ̀ fún mi. Ìní nígbà tó pè mí ní bọ̀bọ́ mi ní Ọlọ́run ní ọkọ̀ ẹnu rẹ̀, ó ń pe olóyè Olúbàdàn ní bọ̀bọ́ yìí. Inú bí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn tábàrò lẹ́jọ́ ọmọ onílẹ̀ ní ọjà rè, ọmọ onílẹ̀ jẹ̀bi rí. Ìran àjèjì ní tẹ̀lẹ̀ ní bàṣubàṣu, jẹ́jẹ́ lọmọ onílẹ̀ ń tẹ̀lẹ̀. Ó ti wá dé, ó ti wá sòkú yẹ ẹ̀ tán, kájí ó sinmi. Kí làwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé? Wọ́n pa àwọn ọba lẹ́kìtì, àwọn Àgbẹ̀kọ̀yà ń bẹ, OPC ń bẹ, fìjìláńtì ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ. Àkóra wánú ọkọ̀ àtẹni tó sọ yí pé àwọn ń gbìyànjú fúnlẹ̀ Yorùbá, ẹ kóra yínú ọkọ̀ kẹ́ ẹ lọ. Ẹ jẹ́ kí Ìgbòho sinmi tán nìsín. Tí Ìgbòho bá tó wá lọ, wọ́n ní kí tẹnu mọ́ pè náà, kí ni wọ́n lo láńgbèjì yìí pé só àbí kí ni wọ́n tiẹ̀ ní í ṣe náà? Bẹ́ẹ̀ ni tí wọ́n bá ń jagun, àwọn kámẹ́rámán máa ń bẹ lójú ogun. Téèyàn bá lọ ibì kan, a gbọ́dọ̀ já mọ̀ pa débẹ̀, ọkàn àwọn èèyàn ó lè balẹ̀, ẹ̀rù ó sì lè ba ọ̀tá gbà Ìgbòho mọ̀ lọ sí Èkìtì. Níbo ni, níbo ló wà lórí social media? Láyé social media ní ìsìn, kódà bọ́ ọ bá ń brush, ọ gbọ́dọ̀ fi hàn pé lóòótọ́ lẹ wò mí o, èmi mò ń fọ́nù yìí o. Ọ gbọ́dọ̀ fi hàn lórí social media torí pé ayé fẹ́ rí. Àsìkò tá a wà láyé nù, àsìkò a fẹ́ rí. Ìtí etí bá gbọ́, ọkàn lè takò, àmọ́ tójú bá rí, ọkàn ò ní takò. Ìní tó bá lọ, tó bá fi hàn tó ń débẹ̀, ọkàn àwọn èèyàn balẹ̀ ìgbà Ìgbòho ti dẹ́kìtì, ó ti ṣe gbogbo ẹ̀, gbogbo ayé ò rí i, inú àwọn aráàlú ó dùn, ọkàn wọn balẹ̀, ẹ̀rù ó sì bá àwọn ọ̀tá. So lórí èyùn, akọgun Tajudeen, ọ̀rọ̀ àlàáfíà ní ká sí láàrin ara wa. Tí Ìgbòho bá ti sẹ̀yìn tẹ́lẹ̀, á pera wa ni, á bára wa sọ. Ẹni pé ìgbà táwọn àgbààgbà ti pè mí both home and abroad, mo ti gbàgbé ọ̀rọ̀ Àdàmú tápà ìdá ìdá tí ń pèrè ẹ̀ lẹ́rú. Ṣùgbọ́n mo sọ gbà mọ́ ẹ máa wò mo ní yọ̀ọ́ra àwọn ajá rẹ̀ jáde o. Kémi ó tó bá yẹn jà, yín ti wò ó níbo ló lágbára sí, níbo ló wíìkì sí. Mo ò bí Àdàmú dá kó tó jáde wá sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n àwọn ajá rẹ̀ tí ọ̀ràn jáde ṣẹ̀ṣẹ̀, àwọn ajá rẹ̀ tí ń gbóhùn àwọn àṣẹ́sí ajá olówó wọn ní ìsìn, àwọn tí ọ̀rà wọn ń bọ̀, àwọn àṣẹ́sí ajá o. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, àwọn tí ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan wọn ń bọ̀, àwọn àṣẹ́sí ajá rẹ̀. Tó ní bó ṣe wá le tó, táwọn èèyàn bá wá ló tó, ó tó. Wàláì, mo tó fọlọ́ ọba búra, tí kì bá ṣe pé lágbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ tí ń rán àwọn àṣẹ́sìn ajá rẹ̀ jáde, èmi ti sọ tí mo fẹ́ sọ. Èpè tó ṣẹ́ ló bí mi inú, ó ṣépè fún mi, ó tó wá ṣépè fẹ́yìn olólùfẹ́ mi. Àà, kí ló dé? Àdàmú iná ni ìdájọ́ pèrè ẹ̀ lẹ́rú ńgbà tí èsè Yorùbá. Yorùbá kì í wùwà báwọn, Yorùbá kì í fẹ́ kí nǹkan bàjẹ́ láyé. Bá ń bára wá jà, á mọ̀ rò A máa wo kankan mọ́ra wa la. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ó ṣe program tí wọ́n bú mi, tí wọ́n sọ̀rọ̀ sí mi. Ẹ wò gba mo ṣe program gbà mọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa pé ká support aṣíwájú. Ẹ wo iye èpè táwọn èèyàn ṣẹ́ mi ìtorí ẹ̀ block anybody, torí pé mo rí i pé àwọn èèyàn tó comment wọ́n lé ní 800. Opinion wọn nìyẹn. Nígbà ó yá, mo tún tún ṣe pé àní mo mọ tí mò ń sọ sẹ́. Nígbà ó yá, mo tún bá lọ, mo tún bá. Nígbà ó yá, àwọn èèyàn síbi tá ibẹ̀ náà kọ́ la wá wà yìí, ibẹ̀ kọ́ la wà yìí. A ti rí ní ìsìn báyìí, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kan ti dìde, wọ́n ní ká padà sí regional system. Sórí wa ti ń pé ní ìsìn, níbo là ń sọ tẹ́lẹ̀, níbo là ń lọ? Bẹ́ẹ̀ dẹ̀ ni mo fọlọ́wọ́ bá búra, tá a bá padà sí regional system lásìkò yìí, gbogbo tribe tí bẹ́ Nàìjíríà ló pé, torí pé a ti kẹ́kọ̀ọ́. Àwọn Fúlàní, àwọn Haúsá ò lè sọ́fà lọ́dọ̀ tiwọn náà náà. Bá a ṣe lépo, wọ́n lépo, wọ́n ní gbogbo nǹkan, torí wípé ìjẹkújẹ epo tá a gbẹ́mìí lé la fi ń jẹ̀jẹkújẹ ìní. Sówó epo l'Awólọ́wọ̀ fi ṣe gbogbo ilẹ̀ Yorùbá ni ló gbé wa débi tó dé. Ṣèbí èèyàn ló kó gbogbo Oòduà Investment Company lọ́ba ayé ẹ̀jẹ̀. Ṣèbí Tinubu ló dé nígbà tí Oòduà Investment Company ń bẹ etí ọ̀sà ní tiwọn lọ́tọ̀. Tinubu ló ní wọ́n dàpọ̀ pé ẹ má pínlẹ̀ Yorùbá ẹ ní gbogbo wàhálà tó ti ń ṣe ìtawà ń rínú pé lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ọlọ́run sì gbèjẹrí àwọn ọ̀tá rẹ̀. Wọ́n rò pé ọ̀dà à ń ka ìbò lọ́wọ́, Ọbásanjọ́ jáde, ó gbé lẹ́tà jáde káwọn èèyàn tó yarí pé àhá ọ̀tọ̀ọ̀tọ̀ yìí àná gbé tẹ́tẹ̀ tó ń sọ pé kólógun ó jáde kí wọ́n wá gbàjọba, kí wọ́n mọ̀jẹ̀ wọ́n gbéjọba fún Tinubu. Yóò bí ṣe báyìí, yóò bí ṣe báyìí. Ẹ lè lójúlówó ọmọ ọkọ lẹ Yorùbá kọ́ mọ wà bí ẹranko. Kájọ Ìgbòho ti dé, ẹjá lo àǹfààní gbogbo àwa tó bá ṣẹ̀, ẹjá foríjì. Ẹ ó bú ọ ní bàbá rẹ lọ ní àgbà máa ń gba nǹkan mọ́ra ni. Ó bú ọ ní, ó bú gbá, ó bá wo nǹkan. Ìwọ náà jáde wá sọ pé o mọ́, wá sọ pé o mọ́. Ṣé Gani Àdàmú kò bú Olúwo rí? Àdàmú ò bú Olúwo kọ́ jáde, clip máa ń bẹ̀, caption máa ń bẹ̀. Àbádàmú kò sọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rí, tó tún sọ ẹ ìtọ́kàn nípa fẹ́ jẹun sókè. Ẹ̀wọ́ tó sọ pé yẹn fẹ́ jẹun sókè, ṣèbí Peter Obi ló dìbò fún. Mo ní ó jáde kó wá falálẹ̀ ilẹ̀ Yorùbá búra pé ta ló ṣiṣẹ́ fún election, ta ló dìbò fún, ta ló ní kí gbogbo àwọn OPC ó dìbò fún? Kì í ṣe Peter Obi ni. Àdàmú wá jáde wá falálẹ̀ ilẹ̀ Yorùbá búra. Ogun ní í sí ní mú èpè, kì í sí ní pa. Sáré kọ́ jáde kó wá ṣépè rẹ̀. So níbo tí wá rí bẹ́ẹ̀, ṣé Tinubu ti wá ní ọyẹ lọ mú Àdàmú ẹ lọ jù nù túbú o? Tinubu lágbára rẹ̀ tí kẹ̀kẹ́ ò sì ní ṣe bẹ́ẹ̀ lẹ́jáde, sójà láàkó jáde, wọ́n yí í lọ́rùn dànù. Síbẹ̀ náà ń kọ́ àgbànú ọgbàmọ́ra gẹ́gẹ́ bíi bàbá. Ṣé Sunday Igboho náà bú Tinubu rí, tó ní tó bá jáde òun fẹ́ ṣe campaign látẹ̀yìn làwọn ò ti yìnbọn mọ́ wọn? So nígbà Tinubu ti wá débẹ̀ nísìn, nítorí wá kàn ní pé Sunday Igboho ní ọmọ lẹ́kì ajẹ́pọ̀ríwò pénù. Àgbà ní ọgbà mọ́ra làwa ń sọ, àgbà máa ń gba nǹkan mọ́ra ni. Ìwọ tó bá ti mọ̀ pé ọ̀fẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí ọ, mọ́ jáde dupò àgbà, mọ́ jáde dupò àgbà, mọ́ ṣèṣe àgbà, mọ́ sọ̀rọ̀ àgbà, mọ́ rìnrìn àgbà, mọ́ gboyè àgbà. Ó débẹ̀, gbogbo àwọn lọ́ba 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 wọ́n bá aṣíwájú sọ̀rọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ ibi táwọn bàbá wa máa ń jókòó sí. Ẹ wo iye owó táwọn ẹ̀mí àwọn máa ń gbà nílẹ̀ Haúsá táwọn ọba tiwa yìí sì gbà. Nígbà àwọn Yorùbá débẹ̀, wọ́n káńsù ẹ̀ nígbà ládùúrò owó lẹ́yìn ẹ̀mí à ń gbà, àwọn bàbá tí wọ́n ò sì gbà. Ọ̀dà àbáhùn ọbẹ̀ tàbáhùn. Ibi tá à ń pariwo fún wa nìyẹn. Wọ́n á ń ṣe àríran ní gbogbo èèyàn. Àsìkò tó wá wà ní ìsìn ọ̀rọ̀ Sunday Igboho ìní. So ó ti dé ní ìsẹ̀rú tí ń bà yín múra àtúntò àì kájọ nǹkan méjì mo dẹ̀ fẹ́ ká mọ̀ nílẹ̀ Yorùbá. Jagunjagun ń bẹ, tactician ń bẹ, àwọn apètè ogun. Òpìtàn lèmi, apètè ogun lèmi. Àwọn tó dẹ̀ burú jù làwọn apètè ogun. Ẹ lọ bèrè Àdàmú gbà tí mo mọ́ sọ́gbà àlejò ni kò mọ̀. Ògúnmọ́lá is not a military before. Tactician lògúnmọ́lá, apètè ogun lògúnmọ́lá, tí wọ́n máa ń fún wọn nímọ̀ràn lójú ogun. Báyìí ni ẹ ṣe gbà, báyìí ni ẹ ṣe gbé, onífàdẹ̀ tó ní ọ̀nà báyìí ni ẹ lò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó cross torí pé ìran Basọ̀run ni. Ọ̀yọ́ làwọn baba ńlá rẹ̀ ti ṣẹ̀ lọ tẹ́lẹ̀. Ó cross padà lójú ológun. Tactician ló le jù, àwọn apètè ogun wọ́n ju ológun lọ.
Ìwọlé lọ́ọ́ lágbára, ó lé lọ́ọ́ mogún jà wá wá só lágbára ni só lè jagun só ní sọlọ́lá lẹ́jà lọ́ọ́ ká mọ́lé tiẹ̀ fílẹ̀. Ẹ kà kọ́ ọmọ ogun, sọmọ ogun 1,000 ní kó bọ̀. Ọ̀ya, ẹ̀kọ́ èèyàn 50 péré, ẹ̀kọ́ kojú wọn. Lọ́wọ́ ọmọ ẹ̀kọ́ yóò gbà nínú èèyàn 50 ilé sí wa. Nígbà bá bá wọn fà lọ, àtẹ̀yìn làwọn míì, àtẹ̀gbẹ́ gbogbo àwọn yòókù, ogun náà ti bù wọ́n. So kájọ ihun tá a fẹ́ lásìkò ni pé gbogbo èyí tẹ́ ẹja kíkanjú nílẹ̀ Yorùbá, ẹja fọwọ́sowọ́pọ̀ ni, ẹja fọwọ́sowọ́pọ̀ ni ìgbà tá a já kíkanjú nílẹ̀ Yorùbá. So ta ni ọ̀sẹ̀ ra wọn? Ṣé Sunday Igboho ọ̀sẹ̀ Ọ̀yọ́ State governor ni? Tí governor Ṣèyí Mákindé bá ní Sunday Igboho ò gbọ́dọ̀ wọ Ọ̀yọ́ State, ò gbọ́dọ̀ wọ ìlú Ìbàdàn lónìí, sẹ́nìkan dá lọ́wọ́ kọ́ àbí kò sọ̀rọ̀ sí governor wa Ṣèyí Mákindé? Ní tí ń jẹ́ Yorùbá nìyẹn, èèyàn gbàgbé àná. Ìyàwó kúkúrú wúlò lọ́jọ́ ọjọ́, ọmọ burúkú wúlò fún wa lọ́jọ́ ọ̀jọ̀gbọ́n bá dé. Bẹ́ẹ̀ bá sì ní sọ̀rọ̀, bọ́lọ̀ ti dànù, kò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀. Ẹ̀yin tó ṣe pé ẹ̀sìn lè sọ̀rọ̀, ẹja rí action yín. Ẹlẹ́yìn ẹ̀ ń sọ̀rọ̀, à ń rí action rẹ̀. Èyí tẹ́ lẹ́ẹ̀ sọ̀rọ̀, àrà action yín kankan ẹ̀ jáde. Ibikíbi tẹ́ bá ń lọ, ẹja máa mọ̀ pé ẹ lọ bí báyìí. Kẹ́rù ọmọ kí jìnnìjìnnì ọmọ bá àwọn ọ̀tá, kí jìnnìjìnnì ọmọ bá àwọn ọ̀tá. Ẹ wo ìmọ̀ tọ́lọ́ ń fún mi níbi ìtàn, ẹ wo wàhálà tí mo ṣe ìwádìí, kí n wá dákẹ́ ká má gbé sáyé. Ṣé bí ó ṣe kú nìyẹn? Ayé social media la wà yìí, ayé tó ṣe pé téèyàn bá wúkọ́, ayé fẹ́ mọ bó ṣe wúkọ́ la wà yìí. Ẹja yóò rí tí bá ń lọ, ẹja yóò rí. Irọ́ sì lẹ̀ ń pa. Gbogbo èyí tẹ̀ sí ń condemn ẹ̀, ìmọ̀ ń sọ̀rọ̀ lórí social media, ìmọ̀ ń ṣe kinní kan, gbogbo yín náà lẹ sì wá orí social media náà lẹ tó wá lẹ tí wá condemn rẹ̀. Inú pépà ni ẹ gbà lọ, inú ìwé ìròyìn, ẹ forí Facebook lẹ̀. So kí ni ẹja ṣera wa lọ́kan? Mo bẹ̀ yín ni lọ́mọdé lágbà. Inú mi dùn nígbà mo pe àwọn Àgbẹ̀kọ̀yà kan nílẹ̀ Ìbàdàn. Gbogbo wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè pé àwọn ò mọ ẹni tó sọ̀rọ̀ yìí kankan. Ẹ̀ pé fashion póríṣiríṣi, kájọ papọ̀ ní káfífẹ́ ṣe, káfífẹ́ ṣe. Ilé ayé, ilé ayé tí ò mélòó láyé, ta ló lè fọwọ́ sọ̀yà nínú èmi àti yín pé tó ẹ̀mí mi yóò dọ̀la? Ọlọ́run ló lẹ̀mí, Ọlọ́run ló sì mọ̀gbà tí ó gbà. Tó ìta káwa ṣe dáadáa, káfíntàn rẹ̀ lélẹ̀. Kí ló dé àgbàyàwó ara wa, àpọ̀mọ́ ara wa? Táwa àwọn nǹkan kí wọ́n kó kí Sunday Igboho káwọn èèyàn rẹ̀ wá, kí wọ́n náà káwọn èèyàn rẹ̀ wá, kí àwa jọ wá pàdé. Ẹ wo làákàyè, ẹ wo ibi tí làákàyè ojúlówó ọmọ Yorùbá lọ, kẹ wá máa bẹ̀rẹ̀ sí ń bára yín jà. Irú táwọn OPC mo rò pé OPC lẹ́nu yìí tẹ́lẹ̀, irú tẹ́ ń ṣe kùngbà kan káwa bá ṣé ń tọ́kànnu, ṣé ń tọ́kànnu, ṣé ń tọ́kànnu? No matter how bí àwọn tó mọ̀ mí, tí bá ti bínú, mo ti bínú nu. Tèmi àti Gani Àdàmú tá a bá jọ pàdé lóde, tí n bá rí i pé wèrè tí ń bẹ lórí ẹ̀ ti kú, o máa full respect, that's my own. Ṣùgbọ́n torí tí ń sọ lọ́wọ́ táwọn ajá rẹ̀ tí sì ń gbó sọ lọ́wọ́ yẹn ní múnú bí èmi pé Ìbàdàn lèmi, ọmọ Ìbàdàn ń sojo. Ó tán, mi ìrádàmú rí akẹ́kọ̀ọ́ ìjọba wá pọ̀ rí. Ọ̀rọ̀ sọ kinní kan ló ti ṣe kinní kan. Àìmọye àwọn ọmọ tó dìde lójú wa tó jù wá lọ, tó jù wá lọ. Davido ijó ń bèbí, gbogbo ilẹ̀ ju Davido lọ lọ́jọ́ orí. Ẹ wo bí tí Davido ti dé láyé lónìí. Ẹ wo Saheed Òṣùpá, ẹ wo Màláìkà, ẹ wo Pasuma, ẹ wo àwọn èèyàn báńbáńbáń. Àwọn tó mọ̀ bí kí lorúkọ ẹ̀, Wàsíù Àyìndé mọ̀ ń bẹ láyé. Ẹ wo bí tó ti dé láyé. Kí ni àìmọye àwọn èèyàn láwọn ọmọ káàkiri lágbàáyé. Ṣe pé mo ti dáyé ti pẹ́ kọ́ ìtàn nìyẹn. Ìtọ́ ọba dà láyé fẹ́ rí. Nígbà tá a ti ń bá a bọ̀ tipẹ́ ní 1990, ìwọ nìkan lọ jàjà nígbà wàhálà Abíọ́lá. Nínú àwọn bàbá tiwa lókè Adú, wọ́n mú wọn pẹ̀lú Lam Adésínà, tí àwọn tí wọ́n ń pè ní prisoner of war nínú ilé tiwa lókè Adú ní Mọ́tàlá. Bàbá wa Búlé Àkànjí, ẹ lóbìnrin, wọ́n jọ máwọn àti Lam Adésínà, wọ́n jọ tì wọ́n sí prison ni. Àwa fojú winá ẹ̀ lọ́dọ̀ tiwa ní délé. Nígbà kan náà, ẹ̀gbọ́n mi adájọ́ àgbà Justice Moshood Abbas, bàtà wà ní Plateau State, ìlú yẹn ní Láfíà ìní wọ́n wá pàpàdé capital Nasarawa. Àwọn náà jẹ, wọ́n jà lórí ọ̀rọ̀ Abíọ́lá. Adájọ́ tó fẹ́ dájọ́, àwọn wọ́n dìde sí i tí wọ́n fẹ́ pa wọ́n gbà náà, tí wọ́n fi sá wá sí Ìbàdàn. Ìran tiwa ti ń nípa fúnlẹ̀ Yorùbá, adẹ̀ ń dojú kọ wàhálà lẹ̀ Yorùbá ni. Ibi tí wọ́n bá ti ṣe tiẹ̀ ni ẹlòmíín náà ń ṣe tiẹ̀.
Ìlú kọ̀ọ̀kan lọ́lọ́run fi èèkàn sí, agbègbè kọ̀ọ̀kan lọ́lọ́run fi èèkàn sí, bẹ́ẹ̀ kájọ wà papọ̀ ni. Mo rọ̀ yín, ẹ̀gbọ́n mi, bàbá mi, Akọgun Tajudeen, ẹ̀jẹ̀bùrẹ́ ẹ̀jọ̀gùn omi. Àsìkò tá a wà, àsìkò pé ẹ̀yin àti Sunday Igboho kí wọ́n jọ wá kọ́ ọmọ ogun fún yín, kẹ́ ẹ jọ wá fèsì ara yín. Ṣé ẹ̀fúnnù àbẹ́ẹ̀dì kí la fẹ́ gbà ń bẹ̀? Olóhùn lóògùn olóhùn ní gbogbo ètò tí Sunday Igboho ń ṣe, ibo gbogbo ẹ̀ náà yóò tún máa fi tì sọ́dọ̀ Ọlọ́run. Ìjọ tẹ́rù Ọlọ́run ti bà mí lára Sunday Igboho, ọ̀sọ̀ọdún kan táwọn ń ja ogun ní Mọdákẹ́kẹ́, ó láwọn bá rí kinní náà tó digbá tó dẹrù tó ń bọ̀ nígbà tí nígbà èdè ń dìwà náà ní Yorùbá àti Yorùbá. Ó ní làwọn bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn gbá àwọn fẹ́ ti fẹ́ gbẹ́ bọ́ọ̀lẹ̀ o, àwọn yìnbọn mọ́ kàkà, wọ́n wá pé ẹ lọ pé Sunday wá. Ó ní kàkà kàkà kàkà, ìbọn ọ̀bá, gbogbo èèyàn yìnbọn, ìbọn ọ̀bá, bóun náà ṣe yìnbọn tó kọ̀ bá. Ó nígbà táwọn olóòbá dé ẹsẹ̀ sùúrù, òun bá súnmọ́ nígbà tó wọn bá wéré ní. Ó ní ẹ wo títóbi Ọlọ́run, gbogbo òbọn làwọn yìn tí ọba wèrè táwọn tú ẹrù àwọn rí pẹ́rù wèrè ní bẹ́ńbẹ́. Oníjọ́ ńlẹ̀rù Ọlọ́run ti bá òun pé ẹwà dúró ìbọn táwọn yìn, gbogbo ẹni tó jẹ́ àtàmọ́tàṣe tọ́jọ́ ọkú èèyàn ọba pé kò sẹ́ni tí ó pa á, wèrè nìyẹn o, tí ò ní kankan lára o. Ọlọ́run fẹ́ fi hàn yín ní pé mi mo lágbára lórí ohun gbogbo. Pléènì ń já téèyàn ò sì ní kú, èèyàn sì èèyàn mumi lásán tí ń pa lórí tí ń kú, èèyàn sùn jẹ́jẹ́ tí ń jókòó jẹ́jẹ́ tó sì gbàbẹ̀ lọ. Tọ́lọ̀ náà là ń bá wa so kí láwa dojú ìjà kọra wa sí? Ẹ̀mí lóògùn mọ́ lágbára, gbogbo ògùn tá a ní ẹjẹ́ á fi wọnú gbókágbógun tọ̀tà lẹ Yorùbá. Gbogbo wa sì ẹ̀ ti pé ẹ̀dá àṣemọ̀ lásìkò ni pé tá a bá ṣe àṣàfẹ́ kíjọba ó fún wa lówó. Ọtí ti dé, àwọn kan tí ń kówó fún un, kálukú ló náà ló níbi tó ti ń gbowó. Ká ti lò kó dáa ni, ká ti lò kó dáa ni, kò sẹ́ni tí ò gbowó. Ká ti lò kó dáa ni, sẹ́ni tí ò níbi tó ti ń gbowó. Tó bá dẹ̀ ti lè mú yàn dépò àgbà, wọ́n máa fi nǹkan lọ̀, wọ́n máa fowó lọ̀. Ṣùgbọ́n tó bá wá láyọ̀ ọkàn, Ọlọ́run wàá rọ gbogbo ẹ̀ fún ọ. Àìmọye àwọn fáǹsì mi tí mi ò mọ̀ tẹ́lómi ọkàn pè mí ní ààrẹ, ẹja sẹ́ǹdì owó sí yín. Mo jókòó pẹ̀lú àáfàá mi ọlọ́lá ní ìjọ kan, àwa jọ ń sọ ẹ̀ kan bá pè mí, àwọn méje ń gbé fò fúnra wọn pé ààrẹ yín mo fẹ́ ká ẹ jẹ́ o, 50,000. Ṣé ní láàṣì ẹ̀kọ́? Mo ní ọlọ́lá, mo ní ṣe 50,000 ní ìbíjẹ yẹn, èmi ní ká bí gbogbo òlú 50,000 ní ìbíjẹ yẹn. Gbogbo pé yẹn mo fẹ́, èmi ètò ẹ̀ jẹun púpọ̀, mélòó lára mi, gbogbo pé mo fẹ́ jẹ yẹn náà ìlé jẹ kọjá ìyẹn ₦400. Agbe mo wá jẹun ògúnfe ògúnfe ₦2,000. Agbe mo wá fẹ́ dé fẹlá o, èmi èsì mọtí, mo fẹ́ fẹlá o, kóòkù ìlé mu kọjá kóòkù. Nígbà èlò ni kóòkù ń gbà? Bóyá gbà yẹn kóòkù wà ní 150, kò wọ́ 200 nígbà náà. Ọ̀tá gbogbo owó tá a ní ètí ìwọ ₦5,000, wọ́n sì ní a fi ₦50,000 jẹyán. Inú bọ́ ayé táyé bá rí tó ń ṣe tó dáa, bó o béèrè wọn ó fún ọ. Ẹnìkan ń gbowó, ẹnìkan ń ṣe gbàkànṣàwó kan, gbogbo oyún ṣáptẹ̀ yìí ó ti lọ, gbogbo wa la ti rí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ ṣe gbogbo wọn sọ ṣáptẹ̀ yìí ó ṣe lọ tó di pọ̀rọ̀ Yorùbá Nation dé. Ṣé Sunday Igboho jẹ́ bí olùsì olówó ẹ̀ lọ níwọ̀n bá tọ́lọ́run bá fún un. Tó kájọ àsìkò tá a fẹ́ yìí, ilẹ̀ Yorùbá bí ìrẹ́pọ̀ ó ṣe wà láàrin wa ni bí ó ṣe wà láàrin wa. Nínú ẹ̀sìn, ẹnu owó Ògún. Nínú ọ̀rọ̀ òṣèlú, ẹnu owó Ògún. Nínú ètò ààbò, ẹnu owó Ògún. Kí ibo lẹnu wa ti wá fẹ́ gún, ibo lẹnu wa ti fẹ́ kò yẹn là ń sọ. Kájọ mo rọ̀ wá ni, mo rọ̀ wá ni, torí pé Àgbẹ̀kọ̀yà, àmọ́ tá a gbé Àgbẹ̀kọ̀yà lẹ̀ fún sẹ́ríkẹ́gbẹ́ ó dẹ̀ pín Àgbẹ̀kọ̀yà pín sí mẹ́rin, kò ṣe kinní kan bí ṣe máa ń rínu iná ẹ̀ lọ́lọ́sẹ̀lú fi ń pọ̀ yọ bí ó ṣe tí nǹkan bá ti dá wọ́n tọwọ́ bọ̀ ọ́ lé ọlọ. Ṣùgbọ́n gbogbo wa ṣèbó kọ̀ọ̀kan náà là ń jẹ́ Àgbẹ̀kọ̀yà. Iná bá ṣe wá unite ìní bá ṣe unite tó ṣe pé ìlọsíwájú ọwà ẹ sì lọ́mọ owó tí máa dájà alẹ̀ láyé bí ọ̀bá jówó, owó ni máa dájà. Tẹ bá gbọ́ pẹ́gbẹ́ kan fọ́, owó ni. Tẹ bá ní wọ́n ń jà mọ́sálásí, wọn ò ní jà sẹ́ni tí wọ́n máa fọ mọ́sálásí yẹn, tí wọ́n máa pọnmi sí mọ́sálásí. Ìmáàmù náà wọ́n jà sí. Bẹ́ẹ̀ bá ń jà ṣọ́ọ̀ṣì, wọn ò ní jà sẹ́ni tí ó nu àga. Pásítọ̀ náà wọ́n dín kọ́ dé akọ́nìbò kankan, prophetess wọ́n máa jà sí. Ẹ lè rí kí wọ́n jà sẹ́ni tí wọ́n máa gbálẹ̀ ilé awo, olúawo náà wọ́n jà sí. So kájọ kájọ Ń fẹ́ ká ronú wa, ká ronú wa, àwọn ọmọ Yorùbá, ká ronú wa. Bó ṣe ń pè mí ni mò ń gbé tí mi ò di bàbá mi Teslim Mọ́gàjí Teslim Olúgbòde. Mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò, bàbá mi, mo wà lórí ètò. Mọ́gàjí ilẹ̀ Olúgbòde nu. Tí Abọ̀ké bá gbé, tábọ̀ké yóò bá jáde, ilé Olúgbòde ní ó lọ, ní ó kọ́kọ́ gbé èkuru lọ. Tábọ̀ké ó bá jáde, ilé Olúgbòde ní ó kọ́kọ́ gbé èkuru lọ. Ó sì nídìí, ó ní tàtọ́rọ̀ mọ́. Bàbá mi, orí ètò mọ̀mọ́ wa, mo wà lórí live program.
Okay, all right.
Ẹ ṣé gan ni sir. Yes sir. Ilé Olúgbòde ni ó lọ. Kí ló fà á? Láyé baálẹ̀ Òyesílẹ̀ Olúgbòde, tí í ṣe baba ńlá Mọ́gàjí Olúgbòde, ìgbóná ń da ilẹ̀ Ìbàdàn láàmú. Ìbíkúnlé ní balógun, Ògúnmọ́lá ní ọ̀tún balógun. Wọ́n wá dáfá, Ògúnmọ́lá sì ní onífá ni. Wọ́n wá ní ìlú tẹ́ wá àṣàn tí wọ́n máa ń rán náà ní ìgbóná ní wọ́n fi wá àwọn tó sì mọ ẹ̀rọ rẹ̀, wọ́n ti wà ní Abẹ́òkúta. Ní wọ́n fi wá rán Ògúnmọ́lá lọ, ní wọ́n fi wá lọ sọ́dọ̀ àwọn akọni lábẹ́òkúta, ní wọ́n fi wá gbé àwọn Abọ̀kè wá. Tẹ́ bá sì délé Abọ̀kè lónìí, ọṣẹ ẹ̀rọ náà ni wọ́n ń ṣe. Mùsùlùmí ń lù, Kírísítẹ́nì ń lù. Tá bá ti gbégbóná bá fẹ́ mọ́mọ, á lọ sílé Abọ̀kè, á gbọ́sẹ̀ wọn, ẹ ráwọn èèyàn ẹni ìwòsàn ní ìtọ́lọ́sì fúnra tiwọn nu. Tábọ̀kè bá ti wá jáde, ibi àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbé èkuru lọ, ilé Olúgbòde, ìtábálẹ̀ Olúgbòde ní ó kọ́kọ́ gbé èkuru lọ. Gbogbo eléyìí ní àwọn kan làwọn àwọn kan ní bàbá díjọ́ kínní Òkè Ìbàdàn, àwọn ń bọ̀, ẹ̀yìn ń bọ̀. DSS, ẹ máa bọ̀, DSS ní òkò yín, DSS ní òkò yín. Ẹ wá dàbàdàn, ẹ máa bọ̀ kẹrù pé ẹ dàbàdàn rú, ẹ mọ̀ pọ́ lọ́n fẹ́ nìkan jẹ nìkan lọ. La sì ti gbọ́ ní ìsìn, gbogbo ilẹ̀ Ìbàdàn sì ti gbọ́. Kí lọ́kàn Gani Àdàmú nípa ọ̀rọ̀ Òkè Ìbàdàn? Lọ sí ìlú bàbá rẹ ní ọlọ́sọdún tẹ́ bá ń ṣe ń bẹ̀. Ìlú bàbá rẹ, sọdún tẹ́ bá ń ṣe ń bẹ̀. Àwa lálẹ́ Òkè Ìbàdàn, ẹ bá ń gbọ́ mọ òkè Òkè Ìbàdàn mọ̀ mọ́ dùn àwọn orin ọdún ọlọ́pàá kò lè mú wa, ọdún lóde tà ń ṣe kíní ọlọ́pàá kìkì bẹ́líìtì kóńdé ọlọ́pàá kìkì bẹ́líìtì. Òkè Ìbàdàn mọ̀ mọ́ dùn o. Kájọ ká rántí wípé a nílé míì jùlẹ̀ Yorùbá yìí lọ, a nílé míì jùlẹ̀ Yorùbá lọ. A sì gbọ́dọ̀ fojú sọ́nà pé bò nílẹ̀ Yorùbá ó ṣe dáa. Ẹ wá jẹ́ mo kí n wá bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn nǹkan. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ ti ìyá wa yìí, mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ ti ìyá wa yìí. Nígbà àwọn wọ́n ní nígbà àwọn èèyàn wọ́n tó fẹ́ dọ́gbọ́n, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ààrẹ òpìtàn, Ọlọ́run ló sọ mí di ààrẹ òpìtàn, Ọlọ́run ló sì fìtàn rán mi. Èmi ò ní kẹ́nikẹ́ni ọmọ ṣe sọ̀tàn. Àwọn àgbààgbà ń bẹ tèmi náà máa ń wárí fún nínú àwọn àgbààgbà òpìtàn tí mo máa ń wárí fún pé wọ́n jù mí lọ nínú ìtàn. Ṣùgbọ́n ìtàn tí mo bá sọ, tẹ́ ẹ bá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ẹ mẹ́rìí yín wá. Èmi ò ní ẹ mọ̀ mẹ́rìí wá. Tí n bá dẹ̀ sọ nígbà ọ̀rọ̀ délẹ̀, nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run ṣẹlẹ̀, mo dúró ní ìrókò ni. Ṣebí mùsùlùmí ni mí. Bí ẹnìkan ò ṣe lè disturb mi pé kí n má kírun, kọ́mọ mi ọmọ kírun, kẹ́bí mi ọmọ ṣẹ̀sìn rẹ̀, ilé mi náà lẹ́tọ̀ọ́ àti disturb ẹnikẹ́ni pé kọ́mọ ṣẹ̀sìn rẹ̀. Ìtawà ń sọ nìyẹn. Jẹ́ ká kọ́kọ́ gbọ́ ti ìyá wa, ìyá dáadáa, ìyá àlùbáríkà.
Àwa tá a bá gbọ́ fídíò yẹn, jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ dé ìparí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ kóòtù òjìrè bí pátápátá. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọyè, ẹ̀là bọ ìbọn ṣíṣe fún gbogbo babaláwo pátápátá.
Ìfẹ́ kẹ́ ẹ wo ìyá wa yìí bó ṣe kéré lọ́jọ́ orí, torí ìyá wa, ọmọ tọmọdé tó bá ní làákàrè, ìyá lápá àwọn ìyá wa. Ẹ̀mọ́ nígbà táwa náà bẹ̀rẹ̀, báwọn kan ṣe rí inú pé ìkànnì ọ́. Ẹ wò láàrin ìṣẹ́jú 4, ẹ gbọ́rọ̀ làákàyè tó sọ ọ̀rọ̀ là orí rẹ̀ péjorí àdá gbogbo ọmọ wa lélẹ̀, ó péjorí àdàmú ìdátápà lọ.
Ẹ.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ kóòtù òjìrè bí pátápátá. Mo ṣe ẹ̀là bọ́rú.
Ẹ tún gbọ́n tó wí, kò tún sọ pé ọmọ káàárọ̀ òjíire, ọmọ kóòtù òjíire. Sẹ́ni pé Yorùbá dá lẹ́nu ọmọ ẹ̀, orí ọmọ ẹ̀ yìí pé ó ti ń tẹ̀lé àwọn èèyàn tí máa ń ròyìn ẹ̀ fún mi, ó ti ń tẹ̀lé ààrẹ òpìtàn bọ̀ ti pẹ́. Ọmọ ẹ̀ ọ̀kadìlá làlùbáríkà.
Làbọ̀yè, ẹ̀là bọ̀ ìbọn ṣíṣe fún gbogbo babaláwo pátápátá. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ọmọ kóòtù, gbogbo ọmọ òtù Ifẹ̀, mo kí gbogbo yín. Baba Sausage, I saw your video. Ẹ dẹ̀ mọ̀ pé nínú àwọn èèyàn tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí òun lẹ wà. Èmi àti yín dẹ̀ jọ ṣe dáadáa. Sí ẹ lè drag gbogbo àwọn èèyàn. You can drag babaláwo, I don't care, kò kàn mí, mi ì mọ̀ anybody. But please stay away from Ààrẹ Òpìtàn. Yes, stay away from Ààrẹ Òpìtàn.
Ẹ máa gbọ́ ohun.
Ẹ bá ń fa Ààrẹ Òpìtàn lọ́rùn lẹ̀. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, and Ààrẹ Òpìtàn never call himself Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá. Àwa lè máa sọ fún wọn pé Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, Ààrẹ Òpìtàn sì máa sọ fún wa pé Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn làwọn. And tá Ààrẹ Òpìtàn bá pera wọn ní Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, wọn ṣe mistake. Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà ti já mọ̀ pé àwa Ọ̀yọ́ àti gbogbo ìlú tí ń bẹ lábẹ́ wa là ń jẹ́ Yorùbá. Nígbà tí ọdún 1919 ni gbogbo wa ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́ Yorùbá papọ̀. Táàrẹ Òpìtàn ò bá sì lè pàtàn Àkókó, tí ò lè pàtàn Èkìtì, ẹ̀yin ará Àkókó, ará Èkìtì, ẹ kó tàn yín jáde kárí. Bẹ́ẹ̀ ni, torí pé látijọ́ tẹ́ ti ń pariwo pé ẹ̀yin ìtàn ìlú yín ti pẹ́ o, kò sẹ́ni tó mọ̀ o. Bí professor ṣe pọ̀ tó ń lu yín, ẹnìkan kan ò rí tàn yín mú jáde o. Tí wọ́n bá sì ti mú.
Ẹ ṣe, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé lórí ibi tí ìyá wa mẹ́nubà. Mo rò pé tá a bá wo bí ọdún bíi 4, 5 sẹ́yìn ni mo ti parí ìtàn Òkè Ìmẹ̀sí. Gbogbo àwọn èèyàn rí bí mo ṣe lọ, tí mo lọ sàwọn iṣẹ́ ìwádìí ńbẹ̀. Ẹ wo Ọ̀bálé, èmi mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ti pẹ́ ní Oǹdó ni Ọ̀bálé. Mo ti mẹ́nu bà àwọn ìlú díẹ̀ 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 ńbẹ̀ yẹn ìpè kò sí ìlú kan, àmọ́ ń ṣiṣẹ́ ìwádìí nípa àtàn ni. Ibi tá a bá tí ì sọ àsìkò ní ètò àpọ̀lọpọ̀ àwọn ìtàn. Èmi mo ti ṣàlàyé fún wa nípa Ẹ̀fọ̀n Alààyè. Ẹ̀fọ̀n Alààyè, mo ti ṣàlàyé fún wa nípa ẹ̀. Mo lọ sí ìlú Ọlọ́yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mo ti dé nílẹ̀ Èkìtì, gbogbo Arámọkọ yẹn mo ti dé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn míì bẹ̀rẹ̀ pé tí n bá lẹ́yìn yẹn mọ̀ pé èmi lọ bìkan káwé a máa ní kí wọ́n máa pariwo lórí social media, àárín òpìtàn ní lọ́hùn lóde òun mi ṣe, torí pé sẹ́ ìwádìí mo fẹ́ lọ ṣe.
Professor ṣe pọ̀ tó ń lu yín, ẹnìkan kan ò rí tàn yín mú jáde o. Tí wọ́n bá sì ti mú jáde, ẹ post ẹ post ìwé tí wọ́n kọ sí ká bàa lè lọ kà. Ẹ Ààrẹ Òpìtàn rán ọmọ rẹ̀ lé kéwú, ọmọ rẹ̀ ṣe wòlímọ̀, áfísù kòríà ni, áfísù kìíní kan ni, ẹ filẹ̀, Ààrẹ Òpìtàn ló lọ ọmọ rẹ̀. Somebody can be Muslim, èèyàn lè jẹ́ Christian, èèyàn lè jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀sìn ò fàjà.
Ẹ̀yin náà wo ibi tó fẹ́ máa drag ọ̀rọ̀ lọ́gbà wọn ò sáà rí kíní kí lọ́kàn yín. Muslim ni mí, tá a dẹ̀ jẹ́ majority, tá a pọ̀ dáadáa, ẹ̀sìn Islam. Tó bá jẹ́ Christian, ṣẹ̀ṣẹ̀, tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ṣẹ̀ṣẹ̀ ẹ ṣe wàá wá polongo kí n wá di oníṣàngó ni, àbólógún ni, àbọ́lọ́ya ni, àbọ́lọ́sùn ni. No, Muslim ni mí. Iná mo dẹ̀ fi kọ́ àwọn ọmọ mi. Làkúnjí ni kún wálé ẹ̀dín, ẹ̀sìn tiyín fún tiyín, ẹ̀sìn tèmi fún tèmi. Ṣùgbọ́n tó pa wá pọ̀ ní pé àjọjọ́ ọmọ Yorùbá, àjọjọ́ ọmọ òòtù, ó tán. Ní tó pa wá pọ̀ nìyẹn. Bàbá wọ̀ ní ìrìsà, wọ́n lọ sí mosque, sẹ́yìn ti sọ wọ́n di mùsùlùmí? Wọ́n ń jóyún wọn pé mi náà bàbá lórí gbogbo yín náà ni. Ara àwọn ọba, bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn pásítọ̀ wà, wọ́n wàá ṣe ìwúre fún wọn, oníṣẹ̀ṣe ọ̀wà, àfọ̀ ọ̀wà, mò ń ṣàdúrà. Ní tẹ́ ń pè ní unity nìyẹn. So kí ni tẹ́ ń sọ bọ̀? Gbogbo akẹ́kọ̀ọ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn tó cross border ni wọ́n èé ṣe ẹlẹ́sìn ìbílẹ̀. That's reason why tí nonsense fi ń pọ̀. Ó kẹ́ ògbà tí wàhálà kan ṣẹlẹ̀, mo wá pe kábíyèsí ọba Bàtálá nílé Ifẹ̀, ọba lè sùn. Wọ́n láwọn ò mọ ẹni yẹn. Ebi mo ẹsẹ̀ wá fún wọn ní nọ́mbà rẹ̀ pé kí wọ́n pè é pé kó má dá wàhálà alẹ̀. Àwọn èèyàn sì máa rò pé lé Ọbàtálá wọn ti rán, kì í dẹ̀ sọ lọ́bàtálá. Òǹkàlùkù bá lásìkò wọn kàn sáà mú ẹ̀sìn kan ni, wọn ò ní mọ̀ díẹ̀ gan. So tí n bá rán ọmọ mi lé ké, wọn náà rán ọmọ rẹ lé Ifá, wọn náà rán ọmọ rẹ ní Bible school. That's it.
Torí pé tí wọ́n fi tọ́ èmi nu, owó kéwu wọ́n fi tó mi, owó abẹ́ awọ, ọmọ àfáà lèmi. Èmi ò dẹ̀ fi bò pé ọmọ òkè adúnímọ̀ta lèmi sọ fún Gàdàmú pé ó kéré. Wàláì, ó dá wa lójú ni tíra ń bẹ, tíra ń bẹ gidi gan ní mọ̀tàlá lókè adú. Gbogbo nǹkan ní mi ìmọ̀ bíi ti kí wọ́n mọ́ Kùránì tí wọ́n ń sàtí ń jẹ́ lóòjọ́ ń bẹ, torí ẹ̀ jẹ́ àwọn ẹni Ọlọ́run ló bí wa. So ṣé mo fi bò ní njọ́ mo ti nígbà yín sì joyè gbogbo alárí fídíò. Kò sí pé tẹ̀ bá fẹ́ joyè nílẹ̀ Ìbàdàn, kò sí kọ̀rọ̀ kan nu oyè Ìbàdàn ní jíjẹ. Ṣé Ìbàdàn wá torí ẹ̀ kéré sí, ó tún ń gbòòrò, ó ń gbòòrò, ó ń gbòòrò sí ni. Mo fẹ́ joyè, gbogbo alárí bí mo jókòó sí. Èyí wọ́n kọ́ mú mi bá kọ̀rọ̀ kan, wọ́n fi ewé lé mi lórí, wọ́n fi ìlẹ̀kẹ̀ sí mi lọ́rùn. Nígbà tí èsì pé oyè tí mo fẹ́ jẹ ní ọ̀sẹ̀ ìṣẹ̀jẹ̀ sọ pé kí n lè sọ̀tàn, mo ti ń sọ̀tàn, ìtàn tí mò ń sọ lọ́sọ mi dolóyè, torí tọ́lọ́run ti dá mọ́ mi ni. Ọlọ́run dẹ̀ rí mi ní mùsùlùmí, Ọlọ́run rí wọ ní Christian, Ọlọ́run rí wọ lóníṣẹ̀ṣe kó tó mọ̀ fún ọ ní tọ́lọ́run fún mi. Ọlọ́run sì ré mi náà ńlẹ̀ kó tó mọ̀ fún mi ní tọ́lọ́run fún ọ. Kò sẹ́ni tó ní nǹkan tán láyé. Kí wọ́n ní kí ni rádaràda ẹ̀yìn kìíní kankankan ń dráàgì ọ̀rọ̀. Mo ti wà lórí kí lorúkọ ẹ̀, kí lorúkọ club kìíní yẹn, app yẹn rí tí mo ti lọ ṣe program náà táwọn kan inú jẹ́ kí n tiẹ̀ kúrò lórí kìíní yẹn pé bó làwọn yẹn ṣe máa ń ṣe báyìí. Gbogbo kẹtẹ́ fi máa dá wàhálà lẹ̀ Yorùbá, à ń sọ̀rọ̀ lẹ̀ Yorùbá, ṣé ẹ bá dá wàhálà lẹ̀, ṣé Christian lẹ lè mú ni àbí Muslim lẹ lè mú? Bọ́wọ́ ẹni ọ̀bá tí bèkú dá máa gbèrè kú tó pa bàbá rẹ̀. À ń sọ̀rọ̀ pé gbogbo wọ́jọ wà ní ṣọ̀kan. Ta ní promote àṣáájú kì í sàrí òpìtàn ní igbó gbogbo yín dé, igbó lẹ́dẹ́. Níbo lẹ wà lọ́dún 14 sẹ́yìn? Níbo lẹ wà tí mo ti ń promote àṣà? Níbo lẹ wà ní 20 ọdún sẹ́yìn tí mo ti ń promote àṣà, tí mo ti ń lọ káàkiri ilẹ̀ Yorùbá kọ́rọ̀ Facebook kó tó dé? Ṣé ẹ rò pé Facebook ló gbé mi jáde? Facebook ló gbéṣẹ́ mi sókè ni láàsì lè fi kúrò lórí rẹ̀. Àǹfààní sì nu, torí pé bí pépà ò bá sí, ọ̀rọ̀ táwọn bàbá wa sọ lánàá kò ní dèlú kan kó dèlú kejì. Ní tẹlifíṣàn àti rédíò ò bá sí, ìtọ́sẹ̀lẹ̀ lákùrẹ́ àní gbọ́nbàdàn. Social media wá dénú, ìtọ́sẹ̀lẹ̀ láyé là ń rí lónìí. Kájọ tọrọpọlọpọ ẹlòmíì wọ́n ti kó làákàyè ẹ̀ lọ. Ẹ wá wọ ọmọ kékeré yìí, ìyá dáadáa yìí ni wá ẹsẹ̀ wá ń bá yín fọ̀rọ̀ làákàyè ètò. Ẹ̀rí gbàgbọ́ ọ̀kọ́gbọ́n. Mùsùlùmí ni mí, ìran tiwa èyí sálábọ̀dé. I always say it. Nígbà ọ̀rọ̀ wákìlù ṣẹlẹ̀, àwọn OPC mẹ́ta táwọn ọlọ́pàá tì mọ́lé fódìdí oṣù 3, tó dẹ̀ jẹ́ wọ́n pẹ́ bẹ̀ ni pé judiciary strike ńgbà náà, brọ́dà mi ló dá wọn lẹ̀ pé kí wọ́n máa lọ. Wọ́n ti àwọn èèyàn ti wà ní kóòtù rí. Lọ́ọ̀yà ló sọ eléyìí fún mi, ẹni tó tún jẹ́ mùsùlùmí, lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà Mukhtar Adérọ̀gbà, ọmọ Ṣakí ni. Ọláwọn wà ní kóòtù ńjọ́ yẹn, ọláwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sí fìlà. Ó ní lọ́ọ̀yà báàsì bá ní wípé kí ni fìlà tẹ̀ ń ṣe, ẹ dé fìlà yín padà, pé níbo ló wà nínú constitution yìí pé nínú òfin lọ́ọ̀ pé kí ẹ sí fìlà, pé àwọn òyìnbó fẹ́ fi molest àwọn bàbá wa ni. Wáyé tó ṣe pọ́kùnrin ló ń sí fìlà, obìnrin ò ṣe sí gèlè. Àáfà ó dẹ̀dẹ̀ wọ́n wá nítò táwọn àáfà bá dé nísìnyí, bọ́ bá dé sábàkà ẹnì ọmọ sí, tó bá wé láwàní ẹnì ọmọ sí, ṣùgbọ́n táwọn bàbá wa bá wá dé fìlà ẹnì wo sí. Gbogbo nǹkan tá a gbọ́dọ̀ ṣàtúnṣe nìyẹn. Kí ni fìlà ṣe ní í ṣe pẹ̀lú wípé a wà ní kóòtù? Ẹni ò gbọ́dọ̀ sí fìlà, ẹni kò gbọ́dọ̀ dé fìlà. Justice Abbas mùsùlùmí mọ̀dẹ́ni, àáfà mọ̀dẹ́ni, tó dẹ̀ tó ń jà fún àṣàlẹ̀ Yorùbá. Ẹni tó dẹ̀ sọ léè fún mi is a come Muslim, lọ́ọ̀yà Mukhtar Adérọ̀gbà, Muslim ní pé à ìjọ tó ń ti respect brother ẹnu wípé àà bẹ́ẹ̀ ẹ̀dọ̀dọ̀ wo gbogbo ìsẹ̀mí ìgbésí ayé ẹ̀ tó lò, Islam ni. Síbẹ̀ ìjẹ́ Islam rẹ̀ kò fi balẹ̀ Yorùbá jẹ́. So èmi jẹ́ oyè ààrẹ òpìtàn nínú ilé kan náà, ọmọ bàbá kan náà. Èmi jẹ́ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, òun sì tún jẹ́ ààrẹ balógun bá amòfin ilẹ̀ Ìbàdàn. Nínú ilé kan náà, ẹ lọ wo ibi tí irú ẹ ti ń ṣẹlẹ̀. Ọmọ bàbá kan náà, kìí ṣe nínú agboolé, the same father, the same blood. Ànífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ànífẹ̀ẹ́ ilẹ̀ Ìbàdàn nu. Wá dákọ̀ ọ̀ràn rẹ tí ìràn rẹ ṣe fúnlẹ̀ Yorùbá tó ju tí ìràn tèmi ṣe lọ o. Kí ló dé? Olúbàdàn wa àná ló fẹ́ mi lóyè, Olúbàdàn wa òní ló fún brọ́dà mi lóyè. Bí àwa ṣe ríran wa nu, kò sí tá a rán láyé yìí ju bí ilẹ̀ síwájú ó ṣe bálẹ̀ Yorùbá, tílẹ̀ Yorùbá ó sì wà lálàáfíà lọ.
Já máa gbọ́rọ̀ yẹn lọ.
Fàjà. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ò fàjà. Àwọn tó sì fi Ààrẹ Òpìtàn jẹ́ Ààrẹ Òpìtàn, wọ́n rí ní mùsùlùmí kan tó fi jàre Òpìtàn. Àwọn èèyàn máa ń sọ Ààrẹ Òpìtàn wà bias, Ààrẹ Òpìtàn wà bias nínú ìtàn tó bá ń sọ kíníkan kíníkan torí pé ó jẹ́ Muslim. Bó ṣe lè wù kí òpìtàn wà bias tó, bí kẹ má rí nǹkan kan mú nínú ìtàn ẹ̀kọ́.
Èmi ò tiẹ̀ mọ ibi tí wọ́n tá a ti wà bias pẹ̀lú tàn tá à ń sọ. Sẹ́mi tí mò ń sọ ìtàn yìí pé Ìbàdàn gangan tó jẹ́ ìlú wa, pé ọdún wo la bẹ̀rẹ̀ sí ní dádé baálẹ̀ la fi bẹ̀rẹ̀? Kí ni bias? Ìyìn tá a bá sọ, tá a bá rò pa ẹ mẹ́rin ẹ̀ wá nígbà táwọn àdàmú jáde nísìnyí, ìgbà tí kan tó nínú àwọn ajá rẹ̀ ti ń gbó tó ní ìran wa lọ́wọ́ lára àwọn tó da Látòsà ní Ògùn. Gbogbo Ìbàdàn iná fẹnu kò lórí ọ̀rọ̀ Látòsà tá a sì rọ́ wọ́n tàn ní ìsìn. Ẹ tó bá sì dàbí irọ́, ilé ààrẹ òkú jìnnà, òkè ààrẹ ò jìnnà. Ẹ lọ béèrè bóyá tí ń bá sọ ọ yàtọ̀ sí gbogbo òtàn tí ń bẹ lẹ́nu gbogbo ilẹ̀ Ìbàdàn. Èmi ò wé, mi ò wà bias lórí ìtàn. Àwọn èèyàn ò láyà láti sòdodo ọ̀rọ̀ lórí ìtàn ni. Ó dàbí ìgbà tẹ́mi àti ọ̀gá mi, ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínsọ̀, wọn jọ ń sọ̀rọ̀. Ó ní kìsìgbà láwọn èèyàn tó mọ ìtàn, ṣùgbọ́n ta ló láyà bí rẹ? Pé àwọn náà wò pé àkàndá ẹ̀dá Ọlọ́run lọ́rùn. Mo ní èmi náà bí mi náà, mo ní bí n bá ti kójọ, bá ti ń pè é, mi ò mọ ẹ pé sẹ́yà máa pààrọ̀ ni àbá máa bẹ̀rù? Ta la fẹ́ bẹ̀rù? Sá bẹ̀rù ju àwọn alálẹ̀ lọ? Ká má wàá sòótọ́ tó ká wá wà lórí irọ́ òun, àwọn èèyàn wa máa ń fi ìran wa ṣe yẹ̀yẹ́ lórí àwọn àlọ́ oríṣiríṣi. Àwọn èèyàn máa àwọn gúrùpù tí mo ní lórí WhatsApp láti fẹ́ gbé wá, ọba wo lójọba kan lọmọ máa ń yọ wọ́n dànù ni. Ẹ má gbé nonsense yẹn wá. Ọ̀rọ̀ ọba kan jọba kan lọ́rọ̀ ìtàn là ń sọ ń bí. Kí ni so kájọ ẹ wà bias, ó sì bá kan ṣàwo kan, ìyẹn ni wọ́n fẹ́ máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nígbà wọ́n mọ̀ pé mi ò gbàgbàkúgbà, ọ̀pọ̀lọpọ̀ súnmọ́ mi. Èmi tí bá dẹ̀ ti rá níyàn téèyàn ń gbé wá, mo máa ń lé wọn jùnù ni. I have a lot of person tó ṣe pé wọ́n máa ń finance program bẹ́ẹ̀. Tí bá dé pé wọ́n ti fẹ́ máa gbé nǹkan controversy wà, bá fẹ́ dá wàhálà ń bẹ ọ̀rọ̀ ẹlẹ́sìn, bí mo ṣe ń block wọn lórí Facebook, mo ń block wọn lórí WhatsApp, because ní tèmi gbé lọ́wọ́ ní kílẹ̀ Yorùbá wà lálàáfíà. Tí mo gbé lọ́wọ́ nù, kílẹ̀ Yorùbá wà lálàáfíà, kádẹ̀ wà ní ṣọ̀kan, kógo wọ́dẹ̀ búyọ. Tí mo gbé lọ́wọ́ nìyẹn. So inú ọmọdé ni wàá ń fún yín, ọmọdé ìyá wa, ìyá wa tó kéré, ó kéré lójú, ọ̀pọ̀ níkùn. Ìyá wa ni wàá ń fún ìyá mi ò ẹ̀ tí wọ́n bá wọn sọ̀rọ̀, ẹ̀ mọ́ bá wọn.
Ìtàn tó bá ń sọ kíníkan kíníkan torí pé ó jẹ́ Muslim. Bó ṣe lè wù kí òpìtàn wà bias tó, bí kẹ má rí nǹkan kan mú nínú ìtàn ẹ̀kọ́. Nígbà tí Ààrẹ Òpìtàn ti wà ní Facebook, ní social media, tó ti ń sọ ìtàn, tó ti ń gbé ìtàn àwọn akọni jáde lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan, most of you, ẹ sì wà ní Sunday school níbi tẹ́ ti ń polongo pastor. So kò yẹ kó dìsìn yìí kẹ wá máa drag Ààrẹ Òpìtàn lórí ọ̀rọ̀ ìtàn.
Ìyá ìmọ̀ tó ń sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn lóòótọ́, they are Christian before, most of them Muslim ni wọ́n, tí wọn ò dẹ̀ ṣe nǹkan kan fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbọ̀rọ̀ Yorùbá Nation dé, tẹni báwọn èèyàn ti ń lọ bí ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe náà dóúnjẹ fún àwọn ọ̀lẹ́ èèyàn. Ó tán. Ó ní mi ò sọ ìtàn bóyá torí pé mo jẹ́ Muslim kọ́ mo fi ń sọ ìtàn. Mo ń sọ ìtàn torí pé sẹ́tọ́ lọ ń gbélé mi lọ́wọ́ ni. Àbí nígbà mo ti wá bẹ̀rẹ̀, mo ní mi ṣe Abbas mọ́. Lájì, Lájì tí mò ń jẹ́ Lájù, orúkọ ilé wa ni, orúkọ baba ńlá wa ni Lájù wọ́n, orúkọ Lájù. Ṣùgbọ́n sábà pé àwọn ilé àfáà nílé wa, a máa fatia tí wọ́n bá fẹ́ wọ̀ nǹkan, báwa náà ṣe máa kàn mọ́ sí nǹkan lórí àbá ṣe máa ń fún lámì do remi, fatia, kẹsìrọ̀, dómọ̀. So àmì òkè, fatia, kẹsìrọ̀ ń bẹ, dómọ̀ ń bẹ. Wọ́n wá kọ́ ní Lárúbáwá, wọ́n wá kọ́ Lájì, Lájù lẹ̀, wọn ò kán ọmọ sí i. Làwọn èèyàn wá ń pe bàbá wa ní Lájì, Lájì. Wọ́n fi kẹ́sọ̀ sí i dípò dómọ̀. Lájù ọlá, Lájù wọ́n ìní iná ṣe wà. Bàbá tó dẹ̀ bí mi ló ní kí n má jẹ́ kí orúkọ ìran wọ́n parẹ́, kí n mú orúkọ mórúkọ mi. Mo sì mú mọ́, ó sì lálùbáríkà fún mi. Iná ló di Lájí Abbas, Lájí Abbas. Orúkọ mi méjèèjì, orúkọ bàbá ńlá mi ni. Tẹ bá mọ̀ èyí tẹ̀ ń sa nǹkan, ẹ máa ṣàṣọ. Lájì, bàbá tó bí bàbá tó bí bàbá mi ni. Abbas ló bí Sufianu, bàbá tó bí èmi. Ìní ṣé mi ò dínà mi ìyọ Abbas kúrò lórúkọ mi. Lájì orúkọ Yorùbá ni, mi ìyọkù orúkọ ilé wa ni.
So kí ni ṣẹ̀sìn ẹ, kí n ṣẹ̀sìn mi? Sígbà mo ti wá jẹ́ Muslim yẹn, ìyìn sọ̀tàn, ìyìn ṣiṣẹ́ ìwádìí, àbí ẹ lọ wo gbogbo sóò mi tí mo ti ṣe tí bá fi ba àṣà jẹ́ rí. Ẹ dẹ̀ lọ wo gbogbo ibi tí mo bá lọ, ibi tí mo bá ti tú àṣírí Yorùbá rí. Ìbẹ́yìn náà lẹ́ ń ṣe náà dandan. Tí bá ti lè agbá, mo fi ìtàn mi o, àbíṣẹ́ ìwádìí mi o, mo ṣe é ṣe é ṣe. Wọ́n fi ṣe ọgbà yìí, ibi igi ńlá ní Amẹ́rẹ́ níwò tí wọ́n fi ṣe ọgbà yìí sí. Ògúndìgbàró mo lọ, àìmọye bámbámbámbá tí màá lọ. Ìyákéla tó la fẹ́ lọ ní ìsìn nílẹ̀ Ìbàdàn, suspended lake ẹyọ kan tí ń bẹ láyé la fi ń rọ ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n bá wa dìde sí. Á tiẹ̀ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ sẹ́ lórí ẹ̀. Ó tiẹ̀ dá bí mo ṣe rántí o. Á wá àwọn tó súnmọ́ bàbá. Suspended lake wa, a fẹ́ kí wọ́n sọ di ìyàwó àwò láyé, kò sí méjì ẹ̀. Colorado ní irú ẹ̀ míì tó wà l'Amẹ́ríkà. Wọ́n dẹ̀ sọ fún wa pé artificial nìyẹn, kò dàbí tiwa ní Ọ̀yọ́ State, Ìyáké ní Àdó Àwáyé. Ẹ̀yin náà lọ Google ẹ̀. Kí ló dé kìíní kan tó? Ṣùgbọ́n wọ́n máa bínú, wọ́n máa bínú, wọ́n sì máa sọ̀rọ̀. Ẹ bá rẹ́lòmíì tí bá ń sọ̀rọ̀ náà, kò ní ní point. Tí n bá ń sọ̀tàn tínú rẹ̀ ọ̀bá dùn, gbé tàn tiẹ̀ jáde. Látọdún 14 yìí náà tá a tiẹ̀ ti bẹ̀rẹ̀, ó yẹ kẹ́ ẹ ti gbẹ́ nìkan jáde kó tiẹ̀ wá máa sọ ìtàn yìí. Ànítàn wúwo ju ní lọ. Gbogbo program lèyàn lè dọ́gbọ́n sí, kì í ṣe bí history. Do you think pé mo kàn wá sórí social media torí tí wọ́n ṣe bí mi nìyẹn? Ìtàn tí bá ní mò ń sọ tààrà mi tí ì sọ nǹkan kan, màá àwọn ọ̀rọ̀ kan bẹ tó pamọ́ kè tásìkò tí màá sọ ẹ̀ mọ́ tójú rí. Mo ti sọ fún yín rí, ẹ̀ẹ̀mẹ́fà, ìkúnlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ níyá mi bí mi. Wọ́n tún ti gbẹ́lẹ̀ gan. Ìyáálé ìyá wa àgbà, ìyá wa tó bí adájọ́ àgbà ńlọ́wọ́ ní ẹgbọ́n mi yìí wá náà wá fọwọ́ sí abíyá òsì ní wá rí wípé ìbẹ̀lẹ̀ mi sápamọ́ sí. Tí ìyá ìfikú ìfẹ́ràn rẹ̀, ó wá pẹ́ jọ́jọ́ mi gbà ó lè fẹ́ràn rẹ̀, ó ní òjá rí ọmọlẹ̀ láàyè. Ìwà ń dùn mí pé ẹni tí ìbá máa dúpẹ́ fún àwọn ènìyàn, kí ni wọ́n tẹ́ra rẹ̀ ó bá a sọ fún ọgbà náà lẹ́wọ̀ tó ní fẹ́ràn rẹ̀, torí pé ẹ̀jẹ̀ àbíkú ni ó ní sí ní òjò ọlọ́mọ. Ní agboolé tiwa, tí wọ́n bá bí ọmọ, ìyá kan ní mọ ìyá ńlá ilé mímọ̀ tí ó wẹ̀ gbogbo ọmọ, gbogbo ọmọ tí ìyá yìí sì wẹ̀ lọ́lá lùbáríkà. Èmi wá níbi tí wọ́n ti ìyá kan, ìyàwó ilé ọ̀wẹ̀ ọmọ ní níbo, àwọn èyí sì bàtàrà wá jẹ́. Gbogbo àwọn ọmọ tí wọ́n sì wẹ̀ lọ́lá lùbáríkà, àrí dókítọ̀, àrí ẹnjìníà, àrí lọ́ọ̀yà, àrí adájọ́, àrí historian, kí lẹ́kù tá à ní aláwọn àáfàá rẹpẹtẹ. So kájọ, so tẹ bá rí èèyàn tó bá wá sórí social media tí bá ń ṣe rádaràda, ẹ lọ wòran rẹ̀ pé bó o nìran rẹ̀ ṣe rí. Ilé wọ ọ̀pamọ́ nìbàdàn, ìtàn wọ ọ̀pamọ́ nìbàdàn. Nínú gbogbo bí táwọn èèyàn ń respect jù láyé nílẹ̀ Ìbàdàn, ọ̀dọ̀ wa jẹ́ kan bẹ̀. Mọ́tàlá ìlú àáfàá ni, torí wọ́n mọ̀ pé àwọn bàbá wa, wọn ò lè bá wọn bí àbòsí, wọn ò lè bá wọn bí tí ò da, wọn èyí lè jẹ oúnjẹ ẹ̀kọ́, oúnjẹ àìmọ̀. I always proud, ọmọ Ìbàdàn ni mí, ọmọ Yorùbá ni mí, mùsùlùmí ni mí. So kí ni tó burú bẹ́ẹ̀? Kí ni tó burú bẹ́ẹ̀? So ẹni tí ó bá bọ́ ṣẹ̀sìn rẹ, so ọ̀tá rẹ ni. Ṣètẹ́ ń pè ní lọ síwájú ìlú nù. So Islam, ẹ̀sìn Islam ti wà nílẹ̀ Yorùbá ní so for 1,000 years. Èmi mo ti send kíní PDF, Preaching of Islam Arnold Thomas. Ṣé Islam ẹsẹ̀ délẹ̀ Yorùbá ni? Over 1,000 years. Ẹ tún lè nírọ́ ní kẹ́ ẹ tún jáde kí n tó wá kí n wá nù yín tàn.
Ní jáde lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Most of you, ẹ sì wà ní Sunday school níbi tẹ́ ti ń polongo pastor. So kò yẹ kó dìsìn yìí kẹ́ wá máa drag Ààrẹ Òpìtàn lórí ọ̀rọ̀ ìtàn. Táyọ̀ Òpìtàn bá sọ nǹkan, tó bá sọ ìtàn, mi sọ pé tó bá sọ nípa ìgbésí ayé ẹ̀, tó bá sọ nípa ìgbésí ayé ẹ̀, òun ló ní ilé ayé ẹ̀. Ẹni tí ò bá fẹ́ gbọ́ tàn Ààrẹ Òpìtàn mọ́ ni kó mọ́ gbọ́ mọ́. Ṣé ti understand? Ẹni tí ò bá fẹ́ gbọ́ fídíò Ààrẹ Òpìtàn mọ́, òun ni kó má gbọ́ mọ́, torí pé a lot of things ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé Ààrẹ Òpìtàn gan ló jẹ́ kí a lot of people kán mọ̀ pé ok, nǹkan yìí kò rí báyìí, kò rí báyìí. Ààrẹ Òpìtàn òde ẹ̀ bá sọ pé àwọn ò gbàgbọ́ nínú Ọ̀rúnmìlà, àbáwọn ò gbàgbọ́ pé Odùduwà bàbá wa ni àbí kìnnìkan kìnnìkan. And there is this history of Odùduwà that you are drag. Ó dẹ̀ pé bàbá Kàrà sọ̀rọ̀ yẹn fún mi ní ìjọ́ wo tá à ń drag tí wọ́n ń sọ ọ̀tọ̀ sí lọ́rọ̀ bẹ̀ yẹn, mi ìfẹ́ mu wá sínú fídíò yìí. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi Ààrẹ Òpìtàn lọ́rùn sílẹ̀. Ẹ má drag Ààrẹ Òpìtàn o.
Ẹ má drag Ààrẹ Òpìtàn ló ní life ẹ̀, òun ló lọ mẹ́ o.
Ìyá wa ti ní kẹ́ ẹ bóun fi mí lọ́rùn
Ẹni tí ò bá ní gbọ́ tàn ààrẹ mọ́, òun ni kó fi péèjì Ààrẹ Òpìtàn lẹ̀. Ẹ filẹ̀ fáwa tá a fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbọ́ bá? Ẹ jọ̀ọ́ o, ẹ má drag Ààrẹ Òpìtàn. You can drag any other person, kò kàn mí, but please stay away from Ààrẹ Òpìtàn of Ìbàdàn land. Ìbàdàn ni mí, àwọn èèpo ògo wa o.
Bẹ́ẹ̀ ni, àwọn èèpo ògo wa.
Stay away from Ààrẹ Òpìtàn of Ìbàdàn land. Ẹni tó bá fẹ́ ṣe babaláwo, kó lọ sẹ́fà.
That's it.
Ẹni tó bá fẹ́ sọ̀tàn, kó dúró lórí ìtàn. Táàrẹ Òpìtàn bá sì ti sọ̀tàn kan tẹ́ ẹ rí i pé kò rí bẹ́ẹ̀, ẹ bọ́ ọ̀tà pẹ̀lú ẹ̀rí yín, ẹ sọ pé lè kò rí báyìí. Ló bá tán, ni ò bá fàjà. Onímọ̀ mọ́ ń jiyàn, kò ní tàbí ṣùgbọ́n nínú. Ibùdó gan, ẹ lè pe Ààrẹ Òpìtàn kẹ́ sọ fún wọn pé ààrẹ, ìtàn tẹ́ sọ yín, tẹ́ sọ báyìí báyìí, ẹ ti wà bias, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, kò kan ayé. But please don't drag Ààrẹ Òpìtàn. Ààrẹ jù bá ń lọ, àní jà o, àní rí wàhálà o, ó dàbọ̀ o.
Ilé ìwò kan ọ̀rọ̀ ní ìyá wa yìí sọ, ó ti ní kẹ́ bóun fi Ààrẹ Òpìtàn lọ́rùn sílẹ̀. So kí ni Islam tí wọ́n fi tọ́ èmi nìyẹn, lèmi náà fi ń tọ́ àwọn ọmọ mi, ló sì jẹ́ kórìí mi ó pé, torí pé bíbí ire ò ṣeé fowó rà. Èyí náà tọmọ tó bá jó níṣẹ̀ṣe, tọ́ ọmọ rẹ tí ó fi wúlò fáwùjọ. Tó bá jẹ́ Christian, tọ́mọ rẹ tí ó fi wúlò fáwùjọ. A sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ bálàáfíà ó ṣe wà nílùú là ń sọ, lèmi gbé lórí. Àwọn tó dẹ̀ mọ̀ mí, tó súnmọ́ mi, kò sẹ́ni tèmi ẹ̀ ṣe é fún. Ẹnjìníà mi Christian ni, ẹnjìníà mi Christian ni, ọmọ Èkìtì ni. Mo dẹ̀ ti mọ̀ ní ìsìn kéèsè mọ̀rọ̀ ọdún 10 tó ti ń bá mi ṣiṣẹ́ bọ̀. Ọlọ́run tó wá látòjọ pàdé padà. Kí ló dé ẹ máa ṣe? Mi ò ṣe tribalism, mi ò dẹ̀ ṣe kíní. Àìmọye àwọn èèyàn nínú àìní mi, àwọn tó súnmọ́ mi, wọ́n mọ ipa tí mò ń kó. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ ṣe nǹkan fún yàn kí n wá gbé sórí social media, mi ò ṣe rí. Ibi tó bá jẹ́ gbọ́ compulsory, irúgbà tí ilé ẹnìkan jóná, ojú ẹsẹ̀ ìwọ náà ni ó pe àkáǹtì rẹ fún wọn ọ̀tán. Nígbà tó pè mí, oye owó tó wọlé kò, mi ò fẹ́ mọ̀, mo fi ní kó pe àkáǹtì ẹ. Èmi èé ṣe pé tá a bá ní ká máa báyẹn gbowó, iye percentage báyìí ni màá yọ ọ́ bẹ́ẹ̀. Ah, tí mo mọ̀ pé iná iná lọ́lọ́run ó fi fàyọ ń kùn mí lọ́jọ́ gbèdé àlìkíámọ̀, mi ì ṣe. So kájọ ìtàn tá à ń sọ, tá a bá sọ ìtàn, òǹkàlùkù náà ló lè ní fashions ìtàn tiẹ̀, ṣùgbọ́n àjọ mú ẹ̀rí wá gbà bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, á dẹ̀ jọ ṣiṣẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Gbogbo mo sọ tí ẹ sọ fún Àdàmú pé kóun ó lọ bọ́lẹ̀kẹ́ Kakanfò lẹ̀, kémi náà bọ́lẹ̀kẹ́ Ààrẹ Òpìtàn lẹ̀, káwá wẹ̀ tí ọmọ ṣiṣẹ́ lọ, because kì í ṣe pé ńgbà mo joyè mo tó bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn. Tọ́lọ́run mi wáyé wá ṣe nìyẹn, tọ́lọ́ ní kí n wá ṣe láyé nìyẹn. Tẹ bá ṣe pé mi ò dẹ̀ péra mi láàrin òpìtàn ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn mo jẹ́. Tí ó bá dẹ tilẹ̀ Yorùbá, ayájẹ́ gbọ́ gbọ́n. Mo ti gba international award tó kọjá ilẹ̀ Yorùbá. Tí n bá ní ààrẹ òpìtàn àgbáyé lónìí, award tí ń bẹ lọ́wọ́ mi ni gbogbo alẹ́ lákúrí. Kì í ṣe pé bí a pé mo wá dọ́gbọ́n sí i àbí wọ́n mú mi wá látòkò wá jẹ oyè ààrẹ òpìtàn. No, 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 no. Ọlọ́run ọba ló ní ó rí bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ló ní ó rí bẹ́ẹ̀. Mo jóyè, èmi ní pẹ̀lú bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọkùnrin ilẹ̀ ń wò. Èmi nu lẹ́gbẹ̀ẹ́ bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kì í ṣe pé mi ì jóyè kọ̀rọ̀, wọn ò mú mi wá látòkò wá joyè. Mo jóyè ààrẹ òpìtàn lábẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni. So kájọ báyìí là ń ṣe lè wọ ìwọ bòmíì ni. Ẹni tó yè bá dẹ̀ wù ú jẹ, kó ń kálukú ọlọ́ọ̀lù bàbá rẹ̀ kó lọ béèrè fóyè ńbẹ̀, kó kálukú ọlọ́ọ̀lù bàbá rẹ̀ kó lọ béèrè. Ìbàdàn tóbi, wọ́n dẹ̀ gbayì kí wọ́n tó wá pè mí. Àwọn àgbààgbà pọ̀ ń bàdàn kí wọ́n tó sọ pé, ah, oyè ààrẹ òpìtàn ìwọ lọ́tọ́ sí. So kájọ nítorí Ọlọ́run, ká ronú wa àsìkò tá a wà ẹ́. Gbogbo tẹ́ ń sọ, èmi ò ẹ̀rí pé mi máa ń sọ̀rọ̀ ìwọ tó máa pọ̀ onítàn lọ́wọ́ jáde. Níbo gbogbo yín wà? Èbí gbogbo yín dodi nígbà táwọn Ìlọrin ń ba ìtàn yín jẹ́. Ìbẹ́ dolúndù ni. Ẹ tún gbọ́ kí wọ́n jáde mọ́, òkè ti gbé mi. Bí mo ṣe ń sọ, mo sọ mẹ́mu ní pàápín ìmọ̀ wọn náà ni pé wọ́n gbé Àlàjẹ́ ẹlẹ́kejì mọ̀ jáde. Mo jẹ́ bá lè gbé Àlàjẹ́ ẹlẹ́kejì mọ̀ jáde ọ̀tán. Ńgbà wọ́n sì gbá wọn jáde, táwọn sì dá kọ péjì Ṣé wẹ̀rẹ̀ fẹsàmẹ́ Johnson lẹ́dá kọ ọ̀dà àbáhùn ọyẹ ẹ̀wò bí ẹ̀wò bí ẹ̀wò bí ẹ gbọ́ kí wọ́n tó sọ nǹkan kan mọ́. Ilẹ̀ wa rọ̀, ara wa tù wá, wọ́n wá dákẹ́ nígbà wọ́n mọ̀ gbọ́wọ́ ti ba gbèsẹ́ẹ̀tì. Ẹ wo àwọn tí wọ́n mú pé wọ́n pa èèyàn lẹ́kìtì, èbí Fúlàní ni wọ́n, ṣèbí Ìlọrin wọ́n ń kílèmù, ìbọn Ìlọrin wọ́n ń kílèmù. Ìtọ́ send message sí mi ní ìsìn pé Yorùbá ló ń pa, èbí Yorùbá wọ́n mú òǹdà gbogbo àwọn mẹ́sẹ̀ẹ̀sẹ̀ pátá, Fúlàní gbogbo wọn. Wọ́n dẹ̀ ní AK-47 lọ́wọ́. Ìlà aṣọ gbogbo àwọn Fúlàní tá à ń lélẹ̀ Yorùbá, Ìlọrin ni wọ́n ń gbàbọ̀ dìde, wọ́n ń lọ bẹ̀. Ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù nílọrin táwọn Fúlàní ti ń kidnap àwọn èèyàn, tí ń já àwọn èèyàn gbé láàrin ìlú lálágbàdo. Wọ́n sì wọlé, wọ́n lọ gbé èèyàn bẹ̀, tẹ́ pa àwọn èèyàn rẹpẹtẹ nílùú ìgboro Ìlọrin. Àwọn Yorùbá ò sì gbọdọ̀ sọ̀rọ̀ torí pé Fúlàní ló lórí wọn. So gbogbo èyún ojú yín ọ̀la sí, ojú yín ọ̀la sí. Nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run, so ìyẹn ṣe mùsùlùmí tí mo ṣe dìde sí pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀. Ìyẹn tó bẹ̀rẹ̀ wàhálà yìí, ẹ bá ń bú ta lọ́lọ́run, ta lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní àtáàkì àwọn ẹlẹ́sìn ìbílẹ̀? Kí ló dé? Ọlọ́run ní ká pèpè pẹ̀lú ikímọ̀ ní nàá. Nígbà tó ń sọ náà àlùkò náà ni ẹ má bu gbogbo tí wọ́n bá ń pè ní Ọlọ́run tiwọn o, ẹ má bu o. Ọlọ́run ti kìlọ̀ fún wa kí mùsùlùmí kó wá jáde, kó wá máa bú Ṣàngó, kó máa bọ́ya, kó máa bó Òṣogbo, kó máa bọ́ṣun. So sáwọn yẹn ò ní bú padà. Ṣé mùsùlùmí lè yùn nígbà so ní tí wọ́n ń pè ní mùsùlùmí pé tó ju wọ́lẹ̀, tó jẹ́ tó ju wọ́lẹ̀ fọlọ́run, tó gba gbogbo òfin Ọlọ́run ọba gbọ́, so ò bú Ṣàngó. Ṣé ta lọ́lọ́run lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ọwọ́ bẹ pọn bàbá yín, mo wá fún ẹ̀kẹ́, mo tún jù ú lẹ̀? Kì í ṣe Saheed Shittu ló bẹ̀rẹ̀ rẹ̀ kí ta lọ́lọ́run tó hé lẹ́nu rẹ̀. Ẹ̀ wá ní sọ pé ọwọ́ bẹ pọn bàbá wa nígbà Saheed Shittu ń sọ ń bo la wà, ìbá tó ń dá sọ́rọ̀ ni. Bákan náà mo dẹ̀ pé ṣéèkì wa Labib Lágbàjì, inú burúkú làgbà ń ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu. Èpè tẹ́ ẹsẹ̀ yẹn ti pọ̀ jù. Wọ́n ó sọ̀rọ̀ sí yín tẹ́ ń pè lẹ́ni Ọlọ́run nìyẹn. Ẹni Ọlọ́run èyí ṣépè. Ṣé gbogbo wa náà láti jọ sọ̀rọ̀ rí nígbà tí Sheikh Labib jáde tó bú Professor Wọlé Ṣóyínká, tó ní Yorùbá òmògùn jà? Mo jáde, mo gba ní ojú ẹ̀ jẹ́. Èmi wà lára àwọn tó kí gbogbo wọn wọlé táwọn náà fi jókòó jẹ. Ẹ̀bẹ̀ ẹ̀rọ rí kìtẹ́ wá fi ń kí Labib Lágbàjì ní ìsìn. Ṣé wọ́n kì í mọ́ Fúlàní? Ṣé wọ́n kì í mọ́ Fúlàní? Kájọ Sheikh Labib Lágbàjì, tí wọ́n bá ń bu yín, tí wọ́n bá kò sẹ́ni tí ẹni tó bá ti dáa fún náà wọ́n ń pè lọ́dàlẹ̀. Ẹ má ṣe pé ìpè yẹn àáfàá nìyín. Tẹ́lòmíì bá ń ṣe kì í ṣerú ẹ̀yin, ṣerú ẹ̀yin, wọ́n múnú bí yín. Ẹ ti ṣe, gbogbo wa ti bára wa jà, òun kálukú dẹ̀ ti jókòó jẹ. Ẹ tẹ́lẹ̀yìn ìgbà yẹn, ẹ ti lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹ tó lọ London, ẹ lọ sí wá sí níta fẹ́ni kálàáfíà wà nílẹ̀ Yorùbá làwà á wà áfítà. Ètò pé bóyá à ń bínú, ṣùgbọ́n kára lọrin kó wá máa sọ̀kò ọ̀rọ̀ sílẹ̀ Yorùbá, kó wá lóun ọ̀wá wá máa dá kelúkelú ńlẹ̀ Yorùbá nígbà tí èsì pé wọ́n ó ya wèrè. Nígbà Jackman náà sọ tiẹ̀ tí gbogbo èèyàn dìde, kò ṣe pọ́nkọ́rọ̀ rẹ̀ jẹ. Wàláì, mo fi Ọlọ́run bá búra, mo sọ pé any one of you tó bá sọ dáadáa, tó bá ló ń bọ̀ wá ṣe wá sí Ìbàdàn, ẹ ríran wò. Wàláì, wọ́n pè mí láàfin nígbà ó ṣe àṣẹ bá wọn ọba mọ̀fà tó bá ní nígbà tí ń rí wá fín. Èmi ní bàbá ẹ̀ fín ni, èmi lọ ìlú wọn lọ fọwọ́ lálẹ́ rí ni. Ṣùgbọ́n ká bá ti fà á, tó bá dẹ̀ ti tẹ́ ká wà lálàáfíà ni. Ẹ má pàtàkì tán palẹ̀ Yorùbá, ẹ má fẹnu àbùkù ká àwọn bàbá wa kankan. Ẹ̀kẹ́ wa ni nígbà mo máa ń sọ, èmi ò lẹ́nì kankan gbé lọ kóòtù, bú bàbá mi, bú bàbá ẹ. Nígbà wọn ní ẹ ṣé fáwọn geography, àsìjọ yé wọn. Alukurani wa tọmọ geography, ẹ fi ń tẹ̀sán tá a fi ṣe o, ẹ̀sán tá a fi ṣe alifu bá tá látọgọ́rùn ọdún 3, ọgọ́rùn ẹgbẹ̀rún ọdún kan náà la sì wà ní Nàìjíríà. Ẹ̀sọ́ ìní ilé kéwò wọn ti ń ṣe lé, ilé kéwò wọn ti ń ṣe ìní China náà ni ọba wa ṣe wá. Gbogbo àwọn wifi yìí, router, China ni ó ṣe wá. Mouse yìí, China ni. Gbogbo àwọn ìlẹ̀kẹ̀ níjọ́, gbogbo àwọn ìlẹ̀kẹ̀ yìí náà, China kọ́ wọ́n ti ń kọ́ tá a fi ń sọ̀pá. China kọ́ wọ́n ti ń kó wá. So kí wá ní kí ni ìyàtọ̀ láàrin àwa àti wọn? Àwa sì ní tẹkọ́lọ́jì wa aláṣọ, àwa láàgbìn òwú, àwa láàgbọn òwú, àwa láàrán òwú, àwa láàfin aṣọ òfì wa sanyan àlárì ẹ̀tù. A ní aró tá a ti lè dá òwú tí ó múrú àwọ̀ tó a bá fẹ́ wá. Ó sì ti wà tipẹ́ látẹgbẹ̀rún ọdún. Ìnìgbà tá a fà yẹn sọ ńgbà tó ní pé ẹsẹ̀ bá wọ́lọ́wọ́ lọ́lọ́ kásọ fáwọn kan mú ní ẹ mọ́ gbọ́ nǹkan. Nígbà mo wá mẹ́rin wá sẹ́rí pẹ́nu tiẹ̀ náà wọ ò àáfà ní sọ̀sọ̀kúsọ lẹ́nu yẹn.
Awólọ́wọ̀ lọ́lọ́, Awólọ́wọ̀ bá wọn o. Ìran Yorùbá ò ní òhò rí. Islam ò bá wa ní òhò, èyìnbó ò bá wa ní òhò, because a ní factory wa ta ti ń produce aṣọ wa. Aṣọ àdìrẹ ń bẹ. Kí ló dé? Kájọ ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Gbogbo tá à ń ṣe, à ń ṣe fún lọ síwájú ilẹ̀ Yorùbá ni. Àwa tínú bọ̀ ọ̀bá wa dùn àbínú bá wa ń bí wa, á jèbù rẹ awo olùgbẹ́bẹ̀ ni. A ò ṣe nǹkan kan torí iṣẹ́ á rí mi. Ẹ̀yìn tó a sọ pé torí pé mo jẹ́ mùsùlùmí kí wá ní mo fi ba ẹ̀sìn Islam, mo fi ba ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́, mo fi ba ẹ̀sìn Christianity jẹ́. Tẹ bá máa ń wò mí gan, most of time tí n bá ráwọn pastor Christian tẹ bá ṣe tí ò dá, mi ì sábà mẹ́nu bà tiwọn. Àwọn tèmi tó jẹ́ mùsùlùmí mo mò ń kìlọ̀ fún, mi ì sábà rẹ̀ mẹ́nu bà. Ìjọ kan mo sọ̀rọ̀, kẹ́nìkan bá pè mí, ẹ máa ń kíní kan mo ń gbé ní ẹ̀kọ́ máa ń gbé àwọn lọ́lọ́run ìbàjẹ́ bá jẹ́jọ kan nínú Kírísítẹ́nì. So èmi ẹ ṣe mùsùlùmí àbí mi ẹ ṣe ọmọ Yorùbá, àwọn ará àwọn èèyàn ilẹ̀ lè máa bá sọ náà dandan. Nítorí wà áfíà ni pé kílẹ̀ Yorùbá kó ní lọ síwájú. Tó bá jẹ́ ìmáàmù, tó jẹ́ pásítọ̀, tó jẹ́ àràbà, tó jólúwàwò, ọba ti ba lórí nǹkan, gọ́fúnà lọ́ba. Kódà kó ṣe pé tá a gbé ní gọ́fúnà fún, kó ṣe pé ọtí ní múra ẹ̀, obìnrin kóòkì, ọba ránṣẹ́ pé mọ́ọ̀mù, ọ gbọ́dọ̀ fa etí ẹni. Gọ́fúnà fẹ́ rí ọ alélé, ọba ń dá ló ọ jẹsán bọ́nú yà. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Ọlọ́run ló gbé agbára, ló gbé àṣẹ fún wọn. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé ètò tí a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ yìí, pàtàkì tàwa ọmọ Yorùbá. Ojúṣe gbogbo àwa Yorùbá ní pátá láti kópa níbẹ̀. Ojúṣe gbogbo wa ní láti kópa níbẹ̀. Ètò yìí, a rí i pé wọ́n fẹ́ ba ìtàn wa jẹ́, a sì fẹ́ ṣe kí ìtàn wa kó má bàa parẹ́. Àwa tá à ń pè mí ní ìlé gbé kọ̀. Ẹ já wo jíngù pàtàkì tàwa Yorùbá ń ká lò, ká lò, ká tó lò, ká tó lò. Ẹ já wo jíngù yẹn.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má níbi ó ti lálẹ́ wá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o. Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa. Kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn bàbá wa pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wa má di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
So bó ṣe nínú pàtàkì tàwa Yorùbá, ètò ńlá tí ń bọ̀, ètò ńlá tí ń bọ̀. Ẹ ṣé àgbàgbé o, ẹ já fọwọ́sowọ́pọ̀, ẹ já fọwọ́sowọ́pọ̀, ẹ já délé ká tó bára wa wí lásìkò ìjà òye wa. Account number náà láti gbé síta. Ìjà wa tá a bá fẹ́ dá sí pàtàkì tàwa Yorùbá, ètò ńlá tá a fẹ́ ṣe tí ó mi gbogbo ayé jìjì nípa ìtàn wa pẹ̀lú àwọn ẹ̀rí. GTB Bank náà la fẹ́ ní àkáǹtì tá à ń lò, GTB Bank, 0725943605, Laji Abbas náà ní GTB Bank. Bákan náà, a sọ síwájú sí i, ẹ jẹ́ kí a fọkànbalẹ̀. Ìgbòho Sátidé kì í sọ̀rọ̀ ọjà. Gbogbo tó ti lọ ti lọ, gbogbo tó ti lọ ti lọ. Adúpẹ́ o lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́balọ́ba, a sì dúpẹ́ lọ́wọ́ ààrẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, ẹ jẹ́ á fọkànbalẹ̀, àwọn aṣọ́gbó wọn bẹ̀rẹ̀ iṣẹ́, a sì ní ọlọ́pàá ìpínlẹ̀. Ṣùgbọ́n àyẹn gbé ajá ó dùn ún jẹ̀kọ kí ó tó gbẹ o. Kínní kan ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀ṣọ́, ẹ kópa àti yín. Kìí ṣe pé kí Sunday Igboho kọ́ ọmọ ogun wá, kẹ́yìn náà kọ́ ọmọ ogun wá, kẹ́ ẹ wá fèsì ara yín. Ìtẹ́ fi ṣe báyẹn, kọrí inú igbó, ẹ lọ fèsì àwọn Fúlàní. Kí tẹ̀lé wọn ṣe wálẹ̀ Yorùbá yìí, ẹ lọ fèsì àwọn Fúlàní ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Ààrẹ Laji Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Títí ìgbà tá a tún pàdé mi, a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn.
Ló fún ẹ lóye yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.